الرحمن الرحيم، وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه حق قدره ومقداره العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run kó mú bá gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lápapọ̀, ọmọ ìyá wa tí ẹ̀ ń wò wá ní alẹ́ yìí ní gbogbo àyíká yìí tó wù kí ẹ ti máa wò wá. Ọlọ́run ṣàlékún àánú fún ẹnì kọ̀ọ̀kan yín, ṣàlékún ẹ̀fáwà náà.
Àmín.
Ìjókòó lẹ̀ wa ní alẹ́ yìí pẹ̀lú Maulana Sheikh Alhaji Abdulwasi Waliyullahi Atayese Jakmal Asadul Waizi, ọmọ bàbá Alágége. Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́. Gẹ́gẹ́ bí ìṣe wa àti ntí ayé ti mọ̀ wá mọ̀, òun náà ni ọ̀rọ̀ mímọ́. Bá a ti máa ń sọ fún ara wa pé inna la qawmun wal ulumu shi'aruna. N tó bá ti fọwọ́ kan mímọ́, tí n tó bá ti fọwọ́ kan ẹ̀sìn tó jọ́rọ̀ mímọ́, tó jọ́rọ̀ ẹ̀sìn, gẹ́gẹ́ bí ojú ọ̀nà àti àyè tí Ọlọ́run gbé Maulana Asadul Waizina sí, túláàsì ni kí bàbá dá sí, túláàsì ni kí wọ́n sọ̀rọ̀ lérí ẹ̀. Bàbá ti wá rí n tó ń jẹ́ nǹkan ẹ̀sìn àti nǹkan tó jẹ́ nǹkan mímọ́, túláàsì ni kí á gbé dé ọ̀dọ̀ Maulana láti béèrè, láti bá wa tan ìmọ́lẹ̀ sí i gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run fún, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn onímọ̀ kí fákìlù ṣé ìlà yọ̀tì, ẹni tí ò bá ní nǹkan kì í fún ni. Ákàsí ẹni pé ẹni tọ́lọ́run bá fún, ó lè fún ni tí ó tún ṣẹ́kù lọ́dọ̀ rẹ̀. Nínú ẹni tí Ọlọ́run fún lójú ọ̀nà ẹ̀sìn Islam, lójú ọ̀nà mímọ́, lójú ọ̀nà dáwà lónìí, àtẹni tó fẹ́ àtẹni tí kò fẹ́, tóun náà mọ̀ lọ́kàn rẹ̀ pé Ọlọ́run fún un ní ọba wa àgbà táyé ṣé wọ́n lọ́n járe wọn pẹ́ sí àlùbáríkà nàbì lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ ìbéèrè wa ní alẹ́ yìí, ìbéèrè wa ó tó bíi mẹ́ta lálẹ́ yìí. A máa ń torí kí á lè fún bàbá ní ìsinmi, ká lè fún wọn lásìkò, torí àtúnṣe ń dé ìlú yìí náà ní èní. Àkọ́kọ́ ìbéèrè wa ni wípé àwọn nǹkan ń bẹ tí èèyàn náà ni wọ́n, ẹ̀dá Ọlọ́run náà ni wọ́n, ayé yìí náà ni wọ́n wà, àmọ́ ní táwọn ọmọ Ọlọ́run lomi, ń bẹ nínú wọn tó mú yẹ̀pẹ̀ lọ́lọ́run, ń bẹ nínú wọn tó mú òòrùn ní Ọlọ́run, ń bẹ nínú ẹni tó mú iná lọ́lọ́run, àti bẹ́ẹ̀ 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 láwọn tí wọ́n mú nǹkan míì ní olùjọ́sìn fún lọ́dọ̀ tiwọn. Bá a ti wá mọ̀ wọ́n sí náà ni wípé àwọn tá a kà á lẹ̀ yìí, ẹlẹ́bọ ni wọ́n. Àwọn yìí la mọ̀ sí àlìmùṣíríkù, ẹlẹ́bọ. Kò sí tí ń jẹ́ àlìmùṣíríkù, ẹlẹ́bọ náà ní jẹ́ àlìmùṣíríkù. Gbogbo àwọn tá a wá kà á lẹ̀ yìí, àtẹni tí ń bọ yẹ̀pẹ̀, àtẹni tí ń bọ omi, àtẹni tí ń bọ iná, àtẹni tí ń bọ nǹkan míì náà, tí ń bọ orin, irú wọn bẹ́ẹ̀, ṣé kèfèrí ni wọ́n? Ṣáà lè pè wọ́n kèfèrí? Gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí, ṣé kèfèrí ni wọ́n? Já a lè pè wọ́n kèfèrí? Ṣáà lè dájọ́ kèfèrí fún wọn? Alákọ̀ọ́kọ́ ìbéèrè wa nu. Ẹlẹ́ẹ̀kejì inú ẹ̀, àwọn ni àwọn tí wọ́n jẹ́ àwọn Nàsárà, àwọn Kírísítẹ́nì. Àwọn Kírísítẹ́nì yìí, lọ́nà tí Ọlọ́run gbé iṣẹ́ wọn àti rìsálà tí wọ́n náà gbà, ṣáà lè pe àwọn náà kèfèrí? Àwọn ẹlẹ́bọ dúró lọ́tọ̀ tá a mọ̀ sí mùṣírìkí, ṣáà lè pè wọ́n kèfèrí? Àwọn tí wọ́n jẹ́ Kírísítẹ́nì, ṣáà lè pe àwọn náà kèfèrí? Ṣáà lè dájọ́ kèfèrí fáwọn náà? Ìbéèrè wa ní alẹ́ yìí nù fún Maulana Asadul Waizin. Ní abẹ́ ìbéèrè alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì yìí, a tún máa tẹ̀síwájú lọ́dọ̀ Maulana Asadul Waizin náà látún ti bá wa ṣe àlàyé gẹ́gẹ́ bí ìṣe bàbá wa àgbà Atáyéṣe Al-Jakmali. Hayakumullahu ta'ala.
Wa iyyaka.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaykumus salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Kò sí tí a ṣe tí a yọ àwọn àlùfáà wálẹ̀ lẹ́yìn ìgbà tí a ti ṣe isti'aza min ash-shaytan ar-rajim wa ibtidaha bismi al-karim.
A fi orúkọ Ọlọ́run bẹ̀rẹ̀, a sì fi Ọlọ́run náà wá ìsọ lọ́dọ̀ Shaitan.
La'natullahi alayhi.
Àwọn akí bàbá wa, bàbá Mudirul Markaz, àwọn àlùfáà wa àgbà, bàbá wa Alágége tòní.
Adama Allahu. Hafizahullah.
Olúwa, gbogbo bí ọba fi àlàáfíà sí, ẹ̀dàkọ̀ bá ń ṣe àmì rẹ̀ lẹ́ẹ̀kan náà.
Àmín.
Ọlọ́run mọ́sà bá wa sí fún bàbá Mudir.
Allahumma àmín.
Kó ṣàlékún àlàáfíà wọn, kó ṣàlékún ààbò rẹ̀ àtàánú rẹ̀ fún wa. Anábì ní mata usbihu wa umsi wa yawmi khayrun min amsi.
Amsi.
Tí n bá ti ń jí, tí ń sùn, kí òní mi ó sì máa dáa ju àná mi lọ.
Àná lọ.
Kí Olúwa mọ́sà sí bẹ́ẹ̀ fún bàbá Mudir.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Àlékún ìjẹjà lọ́wọ́ ọ̀tá bá wa ṣe fún bàbá náà.
Àmín.
Má jẹ́ wọn mọ ìnira ibi Ọlọ́run dá láàfíà náà dé, Ọlọ́run tó jẹ́ ọmọ pọ̀ sí jù báyìí lọ.
Allahumma àmín.
Ọlá kí bàbá náà wúlò fáyé púpọ̀.
Masha Allah.
Ah, wọ́n wúlò fáyé púpọ̀.
Masha Àmín.
Ọlọ́mọsàbà mójútó wọn. Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam. Má ṣe bàbá Mudiru ní ọ̀fọ̀ tí ó ṣe wá ní sin Ọlọ́run.
Àmín.
Àbẹ̀ ọ́ pẹ̀lú àṣẹ rẹ, àbẹ̀ ọ́ pẹ̀lú àṣẹ rẹ, àbẹ̀ ọ́ pẹ̀lú àánú rẹ, a máa bẹ̀rẹ̀ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọsàbà mójútó bàbá náà.
Àmín.
Ọwọ́ àbọ̀wọ́lá ti bàbá náà, gbogbo àwọn àlùfáà wa láwọn olóore wa tá ń jẹ́ àlùbáríkà àwọn, ọlọ́mọsà mójútó gbogbo wọn.
Allahumma àmín.
Lè ilá fi kọ̀ọ̀kan lápapọ̀ ẹjá ṣe bismillahir rahmanir rahim. Li ilafi Quraishin li ilafi rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in.
Wa amanahum min khawf. Àmín.
Ṣé kìíní yìí ń dá wa lóhùn dáadáa?
Pẹ̀lú ògbó ọlọ́dọ̀ Ọlọ́run.
Ṣé oníkálukú sì rẹ́dí àti gbọ́ dáadáa báyìí?
Oníkálukú ṣetán àti kẹ́kọ̀ọ́ lálẹ́ yìí.
Má dàlá. Ah, ọ̀rọ̀ tí ẹ mú béèrè rẹ̀ wá,
Hayakumullah.
ọ̀rọ̀ tó kẹnu ni. A lè yàn tán lónìí.
Hafizakumullah.
Mo sì fẹ́ lo odidi wákàtí kan gbáko.
Ọlọ́run sọ yín kalẹ̀ dáadáa wa.
Ẹ̀rí pé ń jò ní alo kan àbọ̀, wákàtí kan àbọ̀ lálò.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti yé wa wọn.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin náà lè wá ń sọ fún mi pé kí n máa yọ ọ lò díẹ̀díẹ̀.
Gẹ́gẹ́ bí ó kọ yín sá.
Ẹ̀ ó ti yé wa wọn.
Ayọ́lò.
Gẹ́gẹ́ bí ó kọ́ mi, ayọ́lò. Ẹ̀hẹ́n. Àtàyè ṣe alijakmali asadulwa isid ọmọ babalágége ayọ́lò. Ó ti ntọ́lọ́mbá fún yẹn yẹn yọ lò ní.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀hẹ́n. Náà gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n wọlé, tí wọ́n fẹ́ gbọ́ àwọn àlàyé tí Albayan èyí tá a fẹ́ ṣe, tí wọ́n sì ń fi làákàyè kí là ń pè akilun selim wà akilun sekim. Akilun selim wà akilun sekim. Akilun selim ní làákàyè tí ó gbádùn. Akilun sekim, làákàyè tí ń sàárẹ̀.
Hayakumullah.
Ìran méjèèjì náà ni wọ́n fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run ọgbọ́.
Àrà méjèèjì náà wọ́n sì ń bẹ pẹ̀lú
Wọ́n sì ń bẹ pẹ̀lú wa.
Masha Allah.
Ó ti yé báwọn. So gbogbo ìgbà ni máa bẹ Ọlọ́run. Ó ti yé báwọn. An yusbita al-islama wa an yarfa'a shanahu.
Ọlọ́run kó fi ẹsẹ̀ Ìsìláàmù rinlẹ̀. Kó sì nàró fúláàgì Ìsìláàmù.
Ọ̀nà àrùn fúláàgì rẹ̀. Ó ti yé báwọn.
Àgbọ́yé bàbá.
Ẹ̀hẹ́n, wa an yu'li kalimatihi, kó jẹ́ kẹlma Islam kó jẹ́ ó máa ga, Ó máa lékè.
Kó máa lékè. Masha Allah.
Ó ti yé. Torí wípé tá a bá wo Islam lónìí ní Nàìjíríà tá a wà yìí, àwa mùsùlùmí tá ń bẹ ní Nàìjíríà, ó ti yé báwọn, we are 50% ní Nàìjíríà yìí, ní mùsùlùmí ní Nàìjíríà. Mùsùlùmí ló pọ̀ jù ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé báwọn. Àwa la wà lókè.
Lápọ̀jù.
Ó ti yé báwọn. So 50% ni wa, gbogbo yòókù, 50 yòókù ni wọ́n pín mara wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn Kírísítẹ́nì pín 40%. Ńgbà tí rí 50 tá a rí 40, mélòó ló kúnlẹ̀?
10.
Òun làwọn yóò kólé nǹkan kólé wa lọ́rùn.
Wọn náà ti mọ àwọn tó ní 10 yòókù.
Àwa ní gbogbo àgbáńlá ayé, Ìsìlámù náà ló tún wá pọ̀ jù
Bẹ́ẹ̀ ni.
láyé.
Ìsìláàmù ló lékè.
Lẹ́yìn rẹ̀ lọ́kàn Kìrìsìtẹ́nì, lẹ́yìn rẹ̀ lọ́kàn Júù. Ó ti yé bá a ṣe lékè ń yà yín. Ó ti yé.
Bẹ́ẹ̀ ni.
Àtúnlékè ní wọ́ọ̀dù.
Masha Allah.
Ibi yìí ń jẹ́ lókà, àbí kí ló máa pè é? Ọ̀hún jẹ́ Federal.
Federal.
Bá a ṣe wá pọ̀ ní lókà yín yà yín, bẹ́ẹ̀ la tún pọ̀ ní federal náà, tí ń já sí wípé Islam Gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ inú ọ̀rọ̀ rẹ̀ wípé liyaj'ala kìnnìkan kalimata alladhina kafaru zufla wa kalimata kìnnìkan májì èmi fẹ́ sí alukur'ani ké wa kalimatullahi hiya al-ulya. Bọ́ bá padà bá ń rí àyà náà, kọ́ máa ṣe correction rẹ̀ fún mi. Àmọ́ tá a fẹ́ ló ń bẹ̀ náà nù láti mú kẹ́límà alladhina kafaru, àwọn tí wọ́n yẹ aláìmoore pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ti sọ wípé kẹ́límà wọn, ohùn wọn, ọ̀rọ̀ wọn, èmi Ọlọ́run ti downgrade ẹ̀.
Fa anzala Allahu sakinatahu alayhi.
Ọlọ́run ní àwọ Ọlọ́run wá sọ ìfọ̀kànbalẹ̀ sí Anabi Muhammad.
Wa ayyadahu bi junudin lam tarawha.
A sì ràn án lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ ogun tí àwọn kèfèrí ò rí wọn látọ̀dọ̀ àwọn Ọlọ́run.
Wa ja'ala kalimata alladhina kafaru sufla.
Yóò dà fún ọ. Èmi Ọlọ́run wá ṣe kẹ́límà gbogbo ohun tí ń jẹ́ kèfèrí, gbogbo ọ̀sẹ̀ bọ, gbogbo aláìmoore pẹ̀lú Ọlọ́run, èmi Ọlọ́run mọ́ downgrade kẹ́límà wọn. Mo ní kẹ́límà wọn lọlẹ̀, ohùn wọn lọlẹ̀, ẹnu wọn ọ̀tọ́rọ̀.
Wa
Wa kalimatullahi
hiya al-ulya.
Ọ̀gbọ́.
Akramakumul karim.
Àyà tó kírun jẹ́ ń tú àárín wọn díẹ̀.
Hayakumullah.
Ìgbà tó fẹ́ lo àbá wa Abdulhafiz, ìgbà tó lọ́hún fẹ́ lo kẹ́límà alladhina kafaru, Màfúwúlù ló gbé wa.
Kafaru.
Liyaj'ala kalimata alladhina kafaru.
As-sufla.
Èmi Ọlọ́run mo fẹ́ sọ kẹ́límà àwọn kèfèrí di ntí yọ yẹ̀yẹ́ tí ó lọlẹ̀.
Wa kalimatullah.
Ó ti yẹ Yọ azufla kẹ́límà yọ lò, mo fẹ́ lò ránkì wọn.
Dákúrẹ̀tẹ̀.
Lọ́dàkú dẹ̀tẹ̀. Ṣe máa wí pé wáwù ni ó yẹ kó máa jẹ́ àtàfi, kó máa jẹ́ wá kalimatallahi hiyal ulya, kó máa jẹ́ àtàfi lórí òun náà máa jẹ́ màfúlù sáà ní ẹlẹ́ẹ̀kejì tọ̀hún. Ayé bẹ́ẹ̀ kọ́ ni Ọlọ́run wa lò bẹ́ẹ̀, Ọlọ́run wa lò ó ní múbútàdá àti
Alwawu listinafiya.
Istinabiya, wá fi àwọn sí istinabiya, ọ̀sẹ̀ tó wá fi hàn sí múbútàdá wàrà wa kalimatullahi hiyal ulya. Èyí wọn ni wípé Ọlọ́run fúnra ẹ̀ lọ́dàngírèdì kẹ́límà alladhina káfàrú, àmọ́ òun fúnra ara rẹ̀ ló ní kẹ́límà ara rẹ̀. Ó wá ní wa kalimatullahi hiyal ulya, kẹ́límà tèmi Ọlọ́run ti ga tẹ́lẹ̀, ìyẹn ní sẹ̀sẹ̀ tún gbé kẹ́límà mi ga. Ńjọ́ tọ́lọ́run ti ń bẹ lọ́lọ́run ní kẹ́límà rẹ̀ ti ga.
Masha Allah.
Ó yẹ pariwo Ọlọ́run.
Allahu akbar. Allahu akbar.
Ọlọ́run ò ní sẹ̀sẹ̀ gbé kẹ́límà ara rẹ̀ ga mọ́. Ọ̀gbọ́.
Kìí ṣe pọ́lọ́hún ẹ̀ṣẹ̀ máa gbé gbólóhùn rẹ̀ ga.
Yóò gbé Ọlọ́run ni mo wá gbé gbólóhùn mi gan ní òjé kó lò ní máfúlù bí kó wọn jẹ́ àtàfitọ̀ ọ̀hún wá òsì nàbíyà yẹn. Ó tún wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ míì tá à ń pè ní múbútàdá.
Bẹ́ẹ̀ni. Kalimatullah. Karamakum.
Ọ̀gẹ́dì.
Ìmọ̀dá
Wa kalimatullahi hiyal ulya.
hiya al-ulya.
Kalimatullah, ọ̀rọ̀ tèmi Ọlọ́run, òkè náà ni wọ́n máa wà.
Masha Allah.
Torí kèmí Ọlọ́run ọba tó ní ọ̀rọ̀ náà, òkè lọ́lọ́run ọba náà wà.
Hayakumullah.
Tó ti yé báwọn. Naam, sura kini? Suratu Tauba, aya 40 lọ́wọ́. Ẹ lọ lè wá. Ẹrú kan ti jù, Ọlọ́run jọ da fẹ́rú náà. Ẹ lọ lè wá. Ìyá ayé àmú tú fún ọ̀hún o.
Suratu Tauba.
Ọlọ́run downgrade kẹ́límà lẹ́dínà káfàrú, àwọn kèfèrí, Ọlọ́run downgrade kẹ́límà wọn.
Fúnra Ọlọ́run ló downgrade àwọn kèfèrí.
Ìtumọ̀ rẹ̀ wá ní pé àníjẹnu wọn tọrọ láyé.
Akramakumul karim.
Lágbà ńlá ayé, ó ti yé báwọn.
Ẹnu wọn ò ní tọrọ.
Ẹnu kèfèrí ọ̀tọ̀rọ̀.
Hayakumullah.
Kọ́lá kò tọrọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ẹnu kèfèrí ká tọ́tọ̀rọ̀ Nàìjíríà ò sí.
Kóun náà wo percent.
Èmi tó ti ma ọwọ́ percent yẹn, a ní mùsùlùmí jẹ́ 50%, kìrìsìtẹ́nì jẹ́ 40%, 10 ló kún lẹ̀.
Ẹ̀yìn bá sì gbé 10.
Farabalẹ̀ ń bọ̀. Inú 10 ni àwọn tí ò ní kan ṣe rárá, táwọn ò sí nǹkan kan, àwọn kò márùn.
Àwọn kò ṣe kíní, kò ṣe kejì.
Tí ò sí ẹ̀sìn kankan, táwọn ò Àwọn ranù táwọn ò tiẹ̀ ráyè nǹkan kan.
tiẹ̀ láyé sáré dá. Àwọn kan
Àwọn kó márùn márùn yòókù làwọn tó ń kó ní kèfèrí kó.
Subhanallah.
So sọlọ wọn wá da grade wọn àbí ọ̀dà grade yẹ.
F9 paralẹ̀.
Liyaj'ala kalimata alladhina kafaru Azufula ìyàkọ́.
Hiya sufla. Asufula.
Èmi Ọlọ́run mo fẹ́ downgrade kẹ́límà wọn, àmọ́ kẹ́límà tèmi Ọlọ́run yìí ní sẹ̀sẹ̀ gbé ga má wá kalimatullahi.
Hiya al-ulya.
Kẹ́límà mi ti ga pẹ̀lú mi njọ́ tọ́lọ́run ti ń bẹ ní tààlà tán pé tààlà lọ, njọ́ tọ́lọ́run ti ń dọba tààlà ní kẹ́límà rẹ̀ náà ti tààlà pẹ̀lú ẹ̀.
Masha Allah.
Ní Nàìjíríà yìí nísìn, adangrade ti ń jẹ́ kèfèrí.
Bẹ́ẹ̀.
Nǹkan ń bẹ ni, àmọ́ wọn ò rí bí yọ sí gbangba. Èyí ṣe tí wọn ò rí bí yọ sí gbangba kọ́sìm.
Naam.
Gbogbo pírẹsidẹ́ǹtì tí ó bá wọlé àbí gómìnà tí ó bá wọlé láyé, tí wọ́n bá fẹ́ búra fún wọn, alukurani àti báíbù wọn lò. Ẹ lè rí oṣù Ṣàngó, ó ti wá àwọn kan nígbà tó rán wọn pé ọ̀nà tí Ṣàngó ọgbà lálàsí ayé àwọn, òun ò lójú àánú báwọn.
Àwọn ò lójú àánú, bẹ́ẹ̀ ni.
Alukurani tún láàánú.
Bẹ́ẹ̀ ni.
Báíbù náà sì lójú àánú, àmọ́ tó àwọn kò tiẹ̀ nílò.
Àwọn lè lò ó.
Èyí tó wọ́n fi nílò òun náà burú pọ̀. Ṣàngó ó burú pọ̀.
Ẹ ti sọ fún wa pé èèyàn ni wọ́n.
Èèyàn ni wọ́n.
Ìbínú ló sọ wọ́n di bá.
La ilaha illallah, ìbínú tí ó da.
Ìbínú.
Àwọn àbínú tí èjì yàn lẹ́nìkan.
Àwọn kì í sọ̀rọ̀ wọn, wọ́n kì wọ́n.
Jẹ́ nǹkan bẹ́ẹ̀ nìkan lọ bí tá ń lọ.
Akramakumul karim.
Wa kalimatullahi
hiya al-ulya.
Èyí wọn láàfin kí Ọlọ́run kó ṣeun.
Alhamdulillah.
Ọlọ́run ó ṣeun o.
Alhamdulillah.
Inú kẹlímà rẹ̀ tó wá wà òlìyá òun lọ́wọ́ fà wá sí.
Alhamdulillah.
Òun làwọn wá ń tẹ̀lé.
Alhamdulillah.
Láàfin máa dúpẹ́ fún Ọlọ́run.
Ọlọ́run. Alhamdulillah.
Oríkè kan.
Naam.
Oríkè ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ẹni tí ń bọ yẹ̀pẹ̀, ẹni tí ń bọ omi, ẹni tí ń bọ iná, ẹni tí ń bọ ẹja, Ń bọ ní, ń bọgi, tí ń bọ ère, tí ń bọ òòṣà, tá à ń pè ní à ń pè wọ́n ní ọ̀ṣẹbọ.
Bọrin. Ṣẹbọ, alimushiriku.
Kò tiẹ̀ báwọn.
Naam.
Ṣé kèfèrí ni wọ́n? Torí kẹ́límà kèfèrí yẹn ló dàrú. Òun lọ̀rọ̀ tí àfẹ́yàn kẹ́límà, kí ni mo pè é?
Kèfèrí òun ló dàrú.
Kẹ́límà náà ni wípé ọ̀kan nínú àwọn àfáà tó tírìtì ọ̀rọ̀ náà, ó ní àwọn mùsùlùmí, àwọn olóòṣà wọ́n yẹ ṣe kèfèrí, àwọn kìrìsìtẹ́nì wọ́n yẹ ṣe kèfèrí, àwọn eléégún, àwọn olóró, àwọn alẹ́gàn wọ́n yẹ ṣe kèfèrí. Àwọn kèfèrí lẹni tí ó bá rí orí lára àyàn, lára ẹnìkan, tó wá kọ orí náà tí ó gba orí Ọlọ́run lára òun tó òun tí ń bínú ẹ̀, ẹni yẹn ni kèfèrí. Ọ̀rọ̀ tó dàrú náà nù. So ọ̀rọ̀ wọn wá dàrú, ẹ gbọ́.
Kò sí ìrújú ń bẹ.
Kò sí gòmódù ń bẹ.
Kò rújú. Bó ló ti wá rí?
Kò sí ìrújú ń bẹ. Ojú ọ̀nà sẹ́rí èyí yẹn tàwílù ni. Àyà yẹn, ya'rifuna ni'matallahi thumma yunkirunaha fa'akzaruhumul kafirun.
Fa'ulaika.
Fa'ulaika bí Ṣé humul wa'ulaika nàbí fa'akzaruhum?
Kafirun. Kafiruna ni.
Bá ń wáyà ń wá ya'rifuna ni'matallahi thumma yunkirunaha, bá ń wá jáde ń bẹ̀ wọn.
Wa aktharuhumul kafirun.
Wa aktharuhumul kafirun. Èmi mọ̀kọ̀ rẹ̀ ti ń bẹ̀ wọn.
Bẹ́ẹ̀.
Ó sì yé.
Bẹ́ẹ̀.
Náà ń padà bọ̀ wá bí àyà wọn. Bá mú àyà wọn lọ, wọn rán mi létí o.
Kò sí ọ̀nà.
Ń padà bọ̀ wá bí àyà náà.
Suratu Nahli àyà 83.
A wá bẹ̀rẹ̀ láti bí wípé ìjẹ́ gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí, ṣé kèfèrí ni wọ́n ni àbí mùsùlùmí ni wọ́n? Ọ̀gbọ́.
Ṣé kèfèrí ni wọ́n?
Àbí mùsùlùmí ni wọ́n? Ọ̀gbọ́.
Ẹni tí ń sin iná, tí ń sin yẹ̀pẹ̀, tí ń sin irin, tí ń sin omi, ṣé kèfèrí ni wọ́n lóòótọ́?
tí ń sin yẹ̀pẹ̀, Àbí mùsùlùmí?
Àbí mùsùlùmí?
Gbogbo akọ́kọ́ mọ̀ pé wọ́n yẹ ṣe mùsùlùmí. Sẹ́tígẹ́tì.
Àgbọ́yé.
Ibo ni wọ́n wà? Wọ́n wà ní ipò mùṣìríkí tá à ń pè ní ẹlẹ́bọ, olóòṣà. Ìtumọ̀ mùṣìríkí lẹ́ni tó mú ẹlòmíì tí ń sìn lọ́lọ́hun. Ìta ń pè ní mùṣìríkí nù. Ìwà sọ wípé wọ́n èé ṣe kèfèrí, ó ti yé.
Náà.
Àáfàá tó ní wọ́n èé ṣe kèfèrí, wọ́n èé ṣe nǹkan, àáfàá mà wípé kèfèrí ni wọ́n, àmọ́ kí ló fà á táàbà fi ní wọ́n èé ṣe kèfèrí? Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Táàbà fi ní wọ́n èé ṣe kèfèrí, òun ni wípé martaba tí ká ṣe nǹkaru oore Ọlọ́run tí ń bẹ lára èèyàn, ó ti yé.
Kèfèrí.
Ọlọ́run kà á kún púpọ̀ ju gbogbo nǹkan lọ. Torí ẹni ó jẹ́ kèfèrí, tó jẹ́ lẹ́bọ, tọ́jọ́sẹ̀ bọ, Òun àtọ́lọ́hun ò ní pírọ́blẹ́mù kan.
Rárá.
Ó ti mọ ibi tó wọ́n wọ̀, Ọlọ́run náà ti mọ ibi tó fi wọ̀, wọ́n sì jọ fọwọ́ ara wọn síbẹ̀. Ọlọ́run ti ní ìfẹ́ ọwọ́ náà, òun náà sì gbà.
Ó tẹ́ ẹ lọ́rùn.
Ọ̀gbọ́.
Òun ti ní Ọlọ́run, òun ọ̀gbà tọlọ́run tẹ́lẹ̀. Ọlọ́run náà ti kọ́ tí.
Ọlọ́run náà ti kọ́ tì. Kò ní ìdíkà ìṣẹ̀ tó máa sọ wípé kèfèrí wọn wá wulẹ̀ wíbẹ̀ mọ́, òun náà ti mọ̀.
Tẹ́lẹ̀.
Ọ̀gbọ́.
Ń yé bàbá.
Wọ́n kọ́ fẹ́ ayé àwọn ọmọ kọ́ fẹ́ kí ọkọ́ bá ń wo.
Ó dà bẹ́ẹ̀.
Ó ti wá.
Ó ṣe kókó.
Ẹ̀hẹ́n. Àáfàá tí ó sọ̀rọ̀ yìí kì í jẹ́ pé àáfàá fi ọ̀gbẹ́dì kúfúrú. Kì í jẹ́ pé àáfàá ń sọ wípé n tí wọ́n ń ṣe òun dáa. Ó ti yé.
Kì í ṣe páfọ́ mọ̀ pé
Àáfàá ò sì pé wọ́n mùsùlùmí. Kì í jẹ́ pé àáfàá ò mọ̀ pé kèfèrí ni wọ́n. Àmọ́ ẹni ọba ti ní nǹkan lọ́wọ́, ẹni ọba ti ní nǹkan lọ́wọ́, àyè tún wípé lágbájá mà ní nǹkan báyìí lọ́wọ́ tí gbogbo ayé ìrírí kẹ máa sọ ẹni olówó, ẹni olówó, irú lápèjúwe nísìn, irú Davido, ó ti yé. Èèyàn ń fi owó ra aago bílíọ̀n, ó ti yé. Yóò ra aago ọwọ́ lásán.
Billions of
billions of naira. Ń fi billions of naira ra mọ́tò, ń tún bóyá.
Tún bọ ẹnìkan 2 million.
Kẹ́nìkan máa ó tún bẹ̀ nìkan nílò.
₦2 million.
Kẹ́nìkan máa sọ̀rọ̀ náà kọ́ ni, ah, Davido lówó, ẹni ọba wí bẹ́ẹ̀ ni kò ní làákàyè mọ́nu. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Làákàyè ohun tó ń wò sí dáadáa nù. Kí wọ́n máa gbé, ah, àbá kọ́sìm, ah, Davido máa ní owó. Ah, ṣé wọ́n ọmọ tẹ́lẹ̀?
Àbí kí wọ́n Dangote mọ̀ ní owó.
Àbí kí wọ́n ní, ah, Dangote ní owó. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn kèfèrí ń wí ni wọ́n rí, kò nídìí kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ máa pè wọ́n kèfèrí mọ́. Kẹ́ ẹ tó wọ́n sọ pé kèfèrí ni wọ́n, àwọn yóò kèfèrí ni wọ́n, àwọn náà ti máa ó kọ yẹn mára wọn. Dé pé tàbí ṣe ń dákọ̀ kèfèrí nísìnyí, wọ́n ti mà páwọn là ń bá wí. Táwọn bá tó fẹ́ sọ wọn ni àwa tá ń jẹ́ àwọn táwọn ń jẹ́ kèfèrí, táwọn ń jólóòsà, táwọn ń jẹ́ ẹlẹ́bọ, táwọn ń jẹ́ àbáláyé, táwọn ń jẹ́ ìṣẹ̀ṣe.
Wọ́n ti mọra wọn bẹ́ẹ̀.
Wọ́n ti mọ̀. Ó ti yé làáfáà tí ó sọ̀rọ̀ fi wí pé àwọn àyíhun kèfèrí ni wọ́n ti mara wọn, máwùlẹ̀ tó ń pè wọ́n kèfèrí mọ́, ìtumọ̀ ẹ̀rọ rẹ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Torí àwọn èèyàn ẹlòmíì ọkàn máa sáré jáde, máa sáré takò nǹkan. Èèyàn lè máa sọ̀rọ̀ lọ́wọ́ kọjá sí wípé ẹnu bó ṣe gbà síwájú ọ̀rọ̀ ó lè takò làákàyè. Àmọ́ àkọ́kọ́ tírèsì kí ni ń bẹ nínú ọ̀rọ̀ tí ń sọ yìí, sóní tí wọ́n ń ṣe dáa ni.
Àgbọ́yé.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Só fi kún wípé só fi kún Ìsìláàmù wọn ló ní wọ́n ń ṣe ni, àbó ní wọ́n wọná, àbó ní wọ́n wà lìjẹ́ náà, kò wí bẹ́ẹ̀. Ó ní àwọn ẹlẹ́bọn wọn ṣe kèfèrí, àwọn onírò wọn ṣe kèfèrí, àwọn kìnnì kan àwọn akọni kèfèrí, àwọn tí ń jẹ́ kèfèrí gan-an àwọn làwọn tí wọ́n rí oore Ọlọ́run lára yàn, tí wọ́n wá ń ṣe nǹkaru oore Ọlọ́run. Ọ̀gbọ́.
Akramakumul karim.
Sọwárí àyà wọn, tàwílù ni àfáà lò.
Torí n tó wà bí àyà ń táfà wí ni pé àwọn tí wọ́n rí ya'rifuna ni'matallah thumma
yunkirunaha.
Àwọn tí wọ́n rí ẹni tí Ọlọ́run tọ́lọ́run ṣoore fún tán wá takò ó.
Ìyá ẹ̀hẹ́n yóò dà fún ọ.
Kíní yẹn ló wá dàrú.
Tọ Ọlọ́run jọ dà fún ọ.
Àwọn fẹ́ bá wa yàn án.
Sọwárí èyí hùn, tàwílù ni wọ́n pè.
Tàwílù ni wọ́n pè é.
Sẹ́rí àyà alukur'ani Ọlọ́run, àwọn àfa wọ́n fi àyè tàwílù lẹ̀.
Naam.
Ó ti yé.
Gbọ́yé.
Ìtàwílù tí ń bẹnu alukur'ani náà ni wípé bọ́lọ̀hún ti gbé àyà kalẹ̀, tó bá ṣe dédé ìṣẹ̀lẹ̀ kan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, àmọ́ àyà ni ọ̀tọ̀ níbi tí Ọlọ́run darí ẹ̀ lọ. Ìṣẹ̀lẹ̀ kan wá wá ó fẹ́ jọ yìí tọ́lọ́run darí ẹ̀ lọ ni ọ wà àwàlà àyà òun lórí
ìṣẹ̀lẹ̀ yẹn.
Ìṣẹ̀lẹ̀ yẹn. Ó ti yé.
Àgbọ́yé.
Iná ni àyè tàwílù wà. Àyà yìí gan-an àwọn ẹlẹ́bọ yìí ní ń bá wí.
Àwọn ẹlẹ́bọ gẹ́gẹ́.
Àwọn ẹlẹ́bọ gan-an ní ń bá wí àyà wọn.
Sáwọn kèfèrí tẹ́ wíhùn.
Àwọn kèfèrí tí mo wí gan lọ́la àyà wọn.
Lọ́nà wo?
Ọlọ́run jọ dáa fún ọ. Àwọn mushrikun, àwọn kòfàr, àwọn Ọlọ́run ń bá wí. Tó bá wáyà tó ṣáájú rẹ̀ nípa innama alaykal balagul mubin. Àbí?
Bẹ́ẹ̀
Ntọ́ ètí ẹni wípé wọ́n dààmú rẹ̀, wọn ò dààmú rẹ̀, ìwọ sáàjíṣẹ́ dógóńgó kó sì hàn sáwọn èèyàn wípé ó jíṣẹ́ fún wa. Torí pé àwọn tó ń bá wí tó ń jíṣẹ́ fún ni àyà wọn o, àwọn tó ń jíṣẹ́ fún tó ń pè wọ́n sójú ọ̀nà mi pé kó máa bọ̀ tó ń ṣe wàhálà lórí wọn òun ya'rifuna ni'matallah.
Wọ́n mọ ìdẹ̀ra èmi Ọlọ́run tí mo ṣe ọ́. Ànábì ní nímọ̀ yẹn. Thumma yunkirunaha, wọ́n wá ń takò ọ́, wọ́n ń takò ìwọ tó ń jẹ́ ìdẹ̀ra èmi Ọlọ́run. Ṣé máa pé àná Muhammad rahama Ọlọ́run ni?
Bẹ́ẹ̀ni.
Àti rahama àti na'ima tàràdù fatulẹ̀ kẹlma ní méjèèjì. Ó ti yé. Yàrífúnà ni'matallah, àwọn tó ń jíṣẹ́ fún tó ń dààmú wọ́n sá jíṣẹ́ tiẹ̀, wọ́n ma ní ìmọ̀ Ọlọ́run tí ń bẹ lára Alukurani tó gbé lọ́wọ́. Thumma yunkirunaha. Ó di mélòó? Ó di méjì.
Méjì.
Yàrífúnà ni'matallah, wọ́n ma ìdẹ̀ra Ọlọ́run tí ń bẹ ń di Islam tó gbé wá ní. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta àwọn Ọlọ́run ń pè ní nímọ̀ yẹn.
Allah.
Al-Islam wal-Rasul wal-Qur'an, òun ni nímọ̀ Ọlọ́run. Ibi tó ti wá mà wípé nímọ̀ ni Islam lọ́lọ́run ń dájú rẹ̀ kọ, òun ni kọ́ padà síbi al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam. Nímọ̀ tí òun náà ni ya'rifuna ni'matallah, àwọn náà mà wípé dẹ̀rọ Ọlọ́run ni Islam.
Islam.
Thumma yunkirunaha, wọ́n wá ń takò wọn láwọn ọ̀fẹ́. Ọlọ́run ní fa àkìzárò umul káfí, ọ̀pọ̀lọpọ̀ wọn kèfèrí ni wọn láwọn tí wọ́n takò ní.
Irú ìǹkàrù tẹ́ náà ṣeun, irú ìǹkàrù wo ni?
Nǹkarù yẹn náà ni nǹkarù náà ni wípé wọ́n láwọn ọ̀fẹ́ ọ̀gbọ́n, wọ́n gbé e wá, wọ́n ní àfẹ́ ẹ̀sìn wọn ló gbé wá, ẹ̀sìn tí ọ̀dà, Ìsìlámù wo ni, Alukurani wo ni? Wọ́n bẹ̀rẹ̀ sí tako Alukurani náà, wọ́n ń sọ̀rọ̀ tí ọ̀dà ń parẹ́, wọ́n kẹ́yìn sí wọn láwọn ọ̀fẹ́. Òun nu làáfàá fi wá, èyí òun ti dúró tiẹ̀ lọ́tọ̀. Ọlọ́run ó ti sọ̀rọ̀ àwọn àyín òun, àwọn ti mara wọn pa àwọn Ọlọ́run bá wí. Èyí tó wá kù ni wípé ṣé ara wọn àyín òun, ẹ má tún máa pè wọ́n kèfèrí mọ́. Ó ti yé báwọn.
Àgbọ́yé.
Tí wọ́n ti lẹ̀ mọ́ wọn lọ ọ̀rẹ́dì, wọ́n má tún máa wí pé àwọn kèfèrí ń àwọn kèfèrí tí ó kù tá a tí ì rí, àwọn làwọn táwọn náà ń rí oore Ọlọ́run lára mùsùlùmí ẹgbẹ́ wọn, táwọn náà wá ń ta ko oore Ọlọ́run ni. Ó ti yé báwọn. Àwọn àyín òun ní kèfèrí tó kù. Ṣẹ́rá àwọn àyín òun, ẹ má wulẹ̀ tún pè wọ́n kèfèrí mọ́.
Kèfèrí tí wọ́n ti wà stand by.
Kèfèrí tí wọ́n ti wà stand by. Ṣẹ́rá àwọn tí wọ́n ń rí oore Ọlọ́run lára wa, lára ọmọlàkejì, tí wọ́n ń takò, tí wọ́n fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ó déèyàn, tí wọ́n fẹ́ kẹ́ni ọ̀gá ọ̀gá, tí wọ́n ń ṣe tánà di oore Ọlọ́run lára yẹn, fa akidharu umul kafiru. Ọ̀rọ̀ kan sì yá kù, ọ̀rọ̀ kan ní ń bá
bọ̀ wá tẹ́lẹ̀.
Àbá ń bá bọ̀ wá tó fi débẹ̀ ni.
Ẹni tí o bá sì mọ síyáàkù tọrọ ń bá bọ̀ wá tẹ́lẹ̀.
Ẹnu àní tán bá gé òun lòun kàn mọ́ pé ah bá ní àwọn kìnìún kan ní wọ́n ṣe ẹlẹ́bọ, wọ́n ṣe gbáwo, àwọn kò sọ pé wọ́n ṣe ẹlẹ́bọ ní wọ́n ṣe kèfèrí. Ó ti yé.
Àgbọ́yé.
Náà èyí ń dúró báwọn. Ẹnu tọ́lọ́run bá ní kí ọ gbọ́ yé, ó ti yé báwọn. Ọlọ́run ó jẹ́ kí Kó gbọ́ yé.
ọgbọ́ yé.
Ẹni tí ó bá ti wá gbọ́ yé, ó kù sọ́wọ́ ẹ̀.
Ẹ lákùnkẹ́ tó wá kó bẹ́ẹ̀.
Náà.
Kèfèrí lẹni tí àwọn tí wọ́n ń ṣẹbọ.
Bẹ́ẹ̀ni.
Ẹni tóun náà ń tako ọ̀rọ̀ Ọlọ́run. Bó o ní a ṣe dá kèfèrí ẹni tí ń tako iṣẹ́ Ọlọ́run mọ̀ lọ́tọ̀, àti kèfèrí tó yẹ pé òun wulẹ̀ gbàtọ́ Ọlọ́run tẹ́lẹ̀, òun ti wà láàyè tiẹ̀ lọ́tọ̀, kò gbàtọ́ Ọlọ́run.
Báwo la ṣe mọ̀ wọn?
Bá àwọn méjì, bó la ṣe dá wọn mọ̀?
Ma'adallah, alhamdulillah. Alákọ̀ọ́kọ́ mẹ́rin wípé n tá à ń pè ní ṣíríkù, ṣe rí ṣíríkù àti kúfúrù, tàràdùfù náà ní méjèèjì.
Wọ́n túra wọn.
Wọ́n túra wọn. Ó ti yé báwọn.
Gbọ́yé.
Tàràdùfàtul Kẹ́límà náà ni.
Kẹ́límà. Méjèèjì.
Náà làwọn méjèèjì. Ó ti yé. Náà ẹni ó bá jẹ́ mùṣìríkí, tá à ń pè ní mùṣìríkù náà, tẹ́yìn tọ́lọ̀ máa dákọ̀ àlè mùṣìríkù náà, àwọn ẹlẹ́bọ, àwọn olóòṣà, òun ti jàmáà bẹ́yìnà ṣíríkì wal kúfúrù. Ọ̀tọ́mátìkì ni kí ẹni ó bá jẹ́ ẹlẹ́bọ, ó ti yé báwọn, tá à ń pè ní ẹlẹ́bọ, ọ̀tọ́mátìkì ni kó máa jẹ́ kèfèrí. Kò sí dáwọ́tì. Bí èèyàn bá ti lè jẹ́ ẹlẹ́bọ tó jólóòṣà, tó jẹ́ títí ń sin nǹkan míì, ó ti yé, ṣe máa pé ṣíríkù ní ń ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Ẹbọ iná ní í ṣe yẹn.
Ṣeun.
Gbogbo ẹni ó bá ti wá ń jẹ́ lẹ́bọ, ọ̀tọ́mátìkì ni kí ó jẹ́ kèfèrí pọ̀ Ní pọ̀pọ̀ mọ́.
mọ́.
Torí pé kò sí oore tọ́lọ́hun ó ṣe fún kèfèrí náà lẹni tọ́lọ́hun kẹ́, ẹni tọ́lọ́hun ṣe ìdẹ̀ra kan fún ọ̀rọ̀. Torí alkufuru màánà rẹ̀ náà ni àtẹ̀gìtíyà, àtẹ̀gìtíyà, ká bo nǹkan.
Ẹni wá tọ́lọ́run wá sórí fún tọ́wá bò tọ́wá gbé jáde tó ní òòṣà ló ṣe fún un, òòṣà ló fún un tọ́, òòṣà ló gbé òun tọ́wá pọ̀ ọmọ ní òòṣà gbè mí sẹ́tígẹ́tì.
Àgbọ́yé.
Tẹ́ mà pé ó ti ṣe kúfúrú nu? Ọlọ́run ló fún ọlọ́mọ, ọpẹ́ tó yẹ kó gbé fọlọ́run ó gbé fún òòṣà.
Fósà.
Kúfúrú nu ni ọyẹsẹ̀ tó wá ń sin òòṣà ni ṣíríkù nu.
Karamakumul karim.
Ọ̀gbọ́.
Ọlọ́run ṣe nǹkan fún un.
Ọwọ́ lọ lè gbé Ẹ ń bọ̀ náà, glory Ọlọ́run, glory be to Almighty Allah.
Pẹ́ tó yẹ kó gbé fọ́lọ́run. Almighty
Ọwọ́ lè gbé pé glory be to Ṣàngó.
Àwọ́dù Ọlọ́run lè gbé fún Ṣàngó.
Ó gbé award Ọlọ́run fún Ṣàngó, ó gbé award Ọlọ́run fọ́ya, ó gbé award Ọlọ́run. Nígbà wọn gbé award Ọlọ́run fún wọn ni ó ti ṣe kúfúrú nu. Ó ṣe tẹ́tíyà rẹ̀, ó bo orí yẹn, ó gáìdì ẹ̀ fọlọ́run, ọkàn àdọ́gbọ́n gbé lọ sọ́dọ̀ kúfúrú nu. So kó tún máa wá sin òòṣà ni máa fi rí kalẹ̀ fún kóun lọ́lọ́run, ṣíríkù nu. Méjèèjì òun lẹni ọba wá jẹ́ ṣíríkù ń ṣe pọ̀, torí bá ti ń sin òòṣà ni bóore bá dé lọ́dọ̀ Ọlọ́run fún òòṣà wọn náà ní ọ̀sọ̀ kó ṣe lòun fi já sí pé àti ṣíríkù àti kúfúrú méjèèjì ló pé sọ́dọ̀ tiẹ̀.
Masha Allah. Karamakumul karim, ni'mal bayan.
Ṣé èyí òun yé?
Ni'mal bayan.
Gẹ́gẹ́ bí n tó béèrè.
Bẹ́ẹ̀ ni sà.
Láti mọ̀ pé gbogbo wọn àwọn ọtọmátìkì ni èèyàn jólóṣà, ọjẹ́lẹ́bọ, ọjẹ́ kínní kan, kèfèrí ni wọ́n.
Kúfúrú tí wọ́n.
Èyí wọn ò nídìí ni mo fi sọ wípé àáfàá tó sọ ọ́ bẹ̀ pé wọ́n ṣe kèfèrí, kìí jẹ́ pé ó ní wọ́n ṣe kèfèrí. Níta àáfàá fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé àwọn ti di kèfèrí tí wọ́n má wulẹ̀ dààmú, má tún máa pè wọ́n kèfèrí má. Ẹni olówó tó tún kó lówó. Ẹ dákun wèrè, ẹ dákun wèrè, èèyàn bọ́ra ńlẹ̀ òhò ọwọ́ ní ẹ wèrè tí ń lọ, òpònú ni ọ́, kò yẹ kó tún sọ fáwa mọ́.
Ayé ti rí.
Ṣé àwa tá a rí sáà mọ̀ pé wèrè ni?
Èèyàn rẹ̀ ní jáwọ́ ọmọ kébèrè ni.
Ó
Ó ti kílà ní ni'mal bayan, ó ti wọlé bàbá.
Wá jẹ́ wá sọ fún ọ, ṣíríkù yẹn wá pín sí méjì. Ó pín sí àkìbárù, ó sì pín sí àzẹ̀gárù. Àṣíríkù là àkìbárù wà ṣíríkù là àzẹ̀gárù. Ó ti yé?
Naam.
Naam, àṣíríkù là àkìbárù ní àlìkúfúrù lè àkìbárù ọmọ tẹ̀lé. Àṣíríkù lè àzẹ̀gárù ní àlìkúfúrù lè àzẹ̀gárù ọmọ tẹ̀lé. Ṣé ọ̀n understand?
Ẹ ń yé bàbá.
Ziriku la akibaru àti kúfúrú la akibaru Wọ́n jọ ń fara wọn ni.
Wọ́n jọ ń lọ ni.
Ẹbọ ńlá àti ìṣe kèfèrí ńlá wọ́n jọ ń fara wọn lọ ni.
Ńlá.
Ẹbọ kéke, ó ti bá wọn, àti ìṣe kèfèrí kéke, wọ́n jọ ń fara wọn lọ ni.
Naam. Masha Allah.
Wọ́n jẹ́ kọ́kọ́ dúró lọ́dọ̀ àṣírìkùlẹ̀ akibaru. Àṣírìkùlẹ̀ akibaru wípé èèyàn ṣe ẹbọ ńlá náà wọ́n ń pè bẹ́ẹ̀ big ẹbọs. Ní wọ́n pè big ẹbọs. Yóò ti gbọ́ yé, ọ̀sán máa ti ń jẹ́ bọ, ó sì máa ti ń jẹ́ big lọ́dọ̀ tèbó.
Ó ti gbọ́.
Ẹ mú èbó wá, ẹ fi sọ́dọ̀ Yorùbá, ẹ pa méjì pọ̀ mọ́ra wọn, yóò gbé túmọ̀ tó yanjú wá, big ẹbọs.
Yóò sì yí ọ.
Yóò sì yé pé ẹbọ ńlá nu.
Ẹbọ kàkà.
Ẹbọ kàǹkà, ó ti yé?
Naam.
Àti small ẹbọs. Sọ́ọ́rì yìí tí ń jẹ́ big ẹbọs yẹn tí mo wíhun, àṣíríkùlẹ̀ àkìbárù, òun náà wá pín sí méjì.
Naam. Ṣírkù làkìbá Èyó àti èyó.
Ó pín sí méjì. Ó pín sí ẹ̀ẹ́tìkọ́ọ́dí, ó sì pín sí amẹ́lí. Àṣíríkùlẹ̀ ẹ̀ẹ́tìkọ́ọ́dí wà ṣíríkùlẹ̀ amẹ́lí.
Amali.
Àwọn àgbọ́yé kan bẹ táwọn èèyàn gbọ́yé ní alukurani, wọ́n kàn ká alukurani ni wa ka'ayyin min ayatin fi sama wal ardi yamurruna alayha wa hum anha muridun. Yóò kàn kọjá ń bí àyà, yóò sì kú mbẹ, yóò tó fi sẹ́yìn, yóò tó máa kà mí lọ. Èyí tó kọjá ń bẹ ní kò gbọ́yé. Èèyàn sì gbọ́dọ̀ gbọ́yé. Ẹ máa wá bẹ́ẹ̀ ṣe máa gbọ́ alukurani yìí, ẹ bẹ Ọlọ́run rẹ̀ kọ́lọ́run fún yín fáàmù alukurani. Èèyàn tó ń ṣàdúrà rẹ̀ lọ́tọ̀ wípé Ọlọ́run fún mi ní fáàmù alukurani láti gbọ́yé. Ọ̀tọ̀ ni màá ní kí ọkàn mọ́ mọ́ màá túmọ̀ rẹ̀. Alhamdulillahi rabbil, ọpẹ́ fọlọ́run ọba àgbáńlá ayé, Rabbul alamin, ọpẹ́ fún Ọlọ́run ọba àgbáńlá ayé. Èyí ṣe tí fi ń jẹ́ rọ́bù fún alamin? Kí làwọn nǹkan tó so mọ́ Ọlọ́run lára, àwọn díùtì wo lọ́lọ́run ń ṣe tí fi ń jẹ́ rọ́bù, láàfin máa kéèyàn ó tó lè jẹ́ Rabbul bait? Àmọ̀rú díùtì lẹ́yìn kóhun ló ṣe. Ṣé rọ́bù tọlọ́run àti rọ́bù ti ayé albaiti? À ń pọ̀ Ọlọ́run ní rọ́bù, à ń pè àwa náà rọ́bù, àwa ní Rabbul bait, a sì ń pọ̀ Ọlọ́run náà rọ́bù. Ṣé rọ́bù tọlọ́run àti rọ́bù tiwa ṣé bákan náà ni? Tọ́ ọ bá mọ àwọn yìí wọlé Al-Kùránì tú. Ó ti yé? Ṣe rí?
Àṣírìkùlà agbárù. ló pín sí méjì.
Akbar, ó pín sí méjì.
Ẹni ẹ̀tẹ̀kọ́dí àti amẹ́lí.
Àti kọ́ọ́dí Àti amali.
Àṣírìkù lè àìtìkọ́dí wà ṣírìkù lè àmàlí.
Amali.
Méjèèjì lọ́lọ́run wá sọ́nà Al-Kùránì. Ọ̀ ń kọjá ń bẹ̀ ni ọ̀ma bí n ti ń wí yìí, òun náà mà èyí tí wàá wé gbogbo èyí tí máa sẹnu pé òun sọ̀rọ̀ àkídà. Táwa bá ń sọ̀rọ̀ tí ó máa sọ wípé àkídà tiwa ọ̀dà, ìwọ kí lọ mọ̀? Méjì tí mo pín yìí, pín kí n gbọ́, kó sì fa Al-Kùránì pín. Tí n bá farabalẹ̀, tí n bá wá pín tán, wá jáde lọ́la kọ́ ọ̀ta kó pín tí mo pín òun èrí pín, wá pín tiẹ̀, àbí kọ́ sọ mi pé òpin yín wàá mọ bẹ́sẹ̀ rẹ tó lẹ̀ mọ́.
Kó sì dákọ̀ mọ́ náà àkídà
Kéèyàn wá nígbà náà àkídà tèmi bàjẹ́ mi tí mo mọ tó de àkídà tí n tó tu.
Àkídà tó fàṣì.
Fáṣùdà ó ti yé báwọn, mo máa ń tó tu, kí ni ń bàjẹ́? Ó ti yé, kí ló tún un ṣe? Ibo ló ti wó? Ibo ló ti nàró? Kí láàrí táfi mọ̀ pé wó? Kí láàrí táfi mọ̀ pé nàró?
Kí láà fi pinnu alákìídà
Kí láàfi pé lálákìdá? Torí pé n tá n pè lákìdá, kò sẹ́ni ó lè rí. Ẹ̀ ń bọ̀ wá bí ọ̀rọ̀ kan tí mo fẹ́ bi àwọn èèyàn léèrè.
Èèyàn ò lè
Ẹni ọba mọ̀ yọ àsọ fún mi.
Hayakumullah.
O ò lè rí àkídà.
Karamakum.
Ní tá n pè ní àkídà, àkídà ni theology, àbí? Theology kọ́ náà mo pè ní òní. Àwọn kan sì sọ́nà wọn ní theology, wọ́n sọ ń bí lérí Lérí kíní.
Wọ́n lẹ̀ wọlé. Ẹ ti ń wọlé bàbá.
Theology.
Wọ́n ń tẹ̀lé yín.
Theology ni ẹ wọ́n tún sọ àbí tọ theology tá a wí.
Ẹ wọlé sẹ́.
Ẹ̀hẹ́n, theology tá a sọ yẹn, kò sí ẹni tó lè rí, invisible ni.
Emeritus pọ̀ láìpẹ́ yìí.
Ó ti báwọn ntẹ́yìn ò lè rí.
Nǹkan àìrí.
Nǹkan àìrí, ntẹ́yìn ò lè fojú rí.
Òun làkídà.
Òun ló fa iṣẹ́ rẹ̀ láàmà rí, lálẹ́ máa fi júwe, a máa fi ṣe iṣẹ́, láà máa fi trace ẹ̀. Ẹ̀ lè rí àkídà gangan, ọ̀sẹ́ ni ó lè rí títì tí bàálù rìn. Wọ́n tó bá lè rí, kọ́ sọ fún wa pé ńgbà tó wà ń bí kọ́dà títì rẹ̀ ló wọ́n ṣe wọ́n dà á, wọ́n sì ní gálọ́ọ̀bù ń bẹ lókè, gbogbo ẹ̀ ń bẹ lókè, tá ń dà á. Bóun ni bàálù ṣe ń lọ, bí bàálù bá ṣe ń lọ, pléènì bá ṣe ń lọ láà máa wò títì tí ń rìn. Àmọ́ lọ́rọ̀ àkídà ti rí nù.
Àlè.
Iṣẹ́ tí àkídà ń ṣe láàmú rí lára wa, àmọ́ àkídà gan a lè rí, a lè máa, kò sí ẹni tó lè máa.
Èyí ń á fún yín jọ́ mi fẹ́lẹ̀ yìí bàbá.
Ṣe ètí ń yàrá omi?
Ẹ ti ń wọnú àkídà gan lọ́wọ́ àwọn.
Níbo mo dúró tẹ́lẹ̀?
Á fún yín jọ́ mi fẹ́lẹ̀.
Ẹ̀tìkọ́ òṣèlú àti amali.
Ẹ wá ní nǹkan ní ó máa gbé kan jáde.
Yóò máa gbé kan jáde.
Ẹni tí kọ́ dí àlè lóhùn.
A lè rohùn, a máa rí amali. Ó ti yé, ẹ̀rí rẹ̀ sí wọn náà Al-Kùránì.
Hayakumullah.
Àkídà méjì, ó ti yé báwọn, méjì ní ń bẹ. Àkídà alákọ̀ọ́kọ́, òun là ń pè ní theology. Ó ti yé, ìgbàgbọ́, belief, àbí? Ká máa pè ní belief. Ó ti yé, méjì wá ni. Ó ti yé.
Náà.
Àkídà méjì ni.
Ó pín sí.
Ó pín sí, but ìyìn ní ti sọ yìí bí nǹkan sọ̀rọ̀ ti ṣíríkù tó ń pín sí àkídà, tó sì pín sí amàlì.
Amali.
Àkídà náà pín sí méjì.
Ẹ mọ̀jà ti wọnú àkídà sí.
Mọ̀jà ti wọnú èèyàn. Ṣé wàá rí àṣíríkù ẹbọ tó jẹ́ ti àkídà, tó yẹ kí bìlífù ibẹ̀ lèyàn ti ṣẹbọ ẹ̀, tí ń ṣe ẹbọ níbi bìlífù, ń sì ń ṣe ẹbọ níbi ìbádà tá à ń pè ní ẹ̀sìn. Òun ni àlẹ́ àmàlí, àṣíríkù lẹ̀ àmàlí. Òun lẹni tí ò sin Ọlọ́run, tí ń sin òòṣà, tí ń lè fẹ́rí kanlẹ̀ fóòṣà. Ọlọ́run yìí kọ́ lọ́lọ́run tóun. Ó ti yé báwọn, ó ní rìmúùtì yìí Òun lọ́lọ́run, rìmúùtì yìí lòun ó sì máa sìn.
Òun lọ́lọ́run.
Ó ti yé wọn ní sọlọ́run, Ọlọ́run wo lẹni fún wọn máa sìn? Ọba tòun ni tó ní òun rèé, Ṣàngó lọ́dáhùn, Ọya lọ́dáhùn, Ọbàtálá lọ́dáhùn, òrìṣà ní tòun. Ẹni ọba ti lè kú òun bí pa ń ṣe ìbáàdà tọlọ́hun, à ń sin ọba tó dá gbogbo ayé, tí ń lọ lè sin òòṣà, àṣírìkùlẹ̀ àmàlí òun nìyẹn lọ́ndà àṣírìkùlẹ̀ akbar.
Akbar.
Eh?
Ideology.
Ideology
Ideology. Is a believer.
Tọ́ believe ideology, Ọlọ́run jọ dáa fún ọ. Ṣé o ti get?
Àgbọ́yé.
Ti amali nù.
Ẹ̀yìn tí kọ́
Ètì kọ́ dín ní ẹni tí ń sin lóhun, òun ti ní, ó ti ní ìbáàdà lára. Ẹni alákọ̀ọ́kọ́ ò ní ìbáàdà, òun kó méjèèjì pọ̀, méjèèjì lòun kó pọ̀. Ó ti yé.
Àgbọ́yé.
Ṣíríkù tiẹ̀ méjì lọ papọ̀. Ọ̀pá àwọn kèfèrí, àwọn tá à ń pè ní àwọn pa inú ṣíríkù làkàbárù, wọ́n pa méjì pọ̀, wọ́n pa ètè kọ́dí àti amálí pọ̀.
Amali pọ̀ wá.
Wọn ò sin ọba tó dá gbogbo ayé, wọn làwọn ò sin amálí nù. Amalu ni kéèyàn sáf Wọn à sáàfù Ọlọ́run, wọ́n ń lọ lè sáàfù òòṣà. Ó ti yé báwọn, ẹbọ nu. Àmọ́ ẹbọ ti ọ̀ndà ìbáàdà, ìjọsìn nìyẹn.
Nìyí o.
Ọwọ́ akú ọ̀ndà ti ideology àbílẹ̀ pé Ideology ó kú ọ̀ndà yìí.
Ideology náà ni.
Ó ti yé báwọn, nípa pé àkídà, ìgbàgbọ́ rẹ̀, believe ẹ̀ pẹ̀lú Ọlọ́run, ó ti yé, ó ṣe ẹbọ ń bẹ̀. Báwo ló ti ṣe yẹn, cousin?
Naam.
Yóò máa kírun, yóò máa gbàwẹ̀, yóò lọ Mákà, gbogbo ìbáàdà tá à ń ṣe lòun ó máa ṣe, àmọ́ yóò lọ lè ṣubú sí ọ̀ndà àkídà.
Ayakumullah.
Báwo lèèyàn ti ṣubú lọ́ndà àkídà, mọ́lá cousin?
Akramakumul Gbọ́yé bàbá, ń tẹ̀lé yìí.
Tó ń tẹ̀lé mi báyìí. Tó bí n ti ń sọ kínní yìí, ń wò ké bóyá ẹ̀ understand mi.
À ń gbọ́yé, àwọn èèyàn ń tẹ̀lé wa.
Ah, Ọlọ́run ó jẹ́ àrí bàbá mi pẹ́, bàbá mi alẹ́ lórí.
Ayakumullah.
Ọlọ́run ó jẹ́, Ọlọ́run ìtẹ́ ẹ̀kọ́ wa náà ni bàbá.
Akramakumul karim.
Kíláàsì yìí náà la wà.
Ọlọ́run járí yín.
Ẹ ti kọ́ wa, ẹ wá ní ká máa tọ́ ọlọ́mọṣà jẹ́ àrí yín pẹ́.
Àmín.
Cousin.
Naam.
Ṣé àmọ́ kó ti ṣubú?
Bẹ́ẹ̀ni.
Ní àwọn tó jẹ́lẹ́bọ, wọ́n ti ṣubú lọ́ndà amálí àti akọ́dí.
Akọ́dí.
Wọ́n ti ṣubú ń bi believe. Wọ́n à believe Ọlọ́run, wọ́n àgbà pọ́lọ́run ló lè ṣe gbogbo nǹkan. Òun ní ó pa wọn, òun ní ó jí àwọn, òun ní ń fáwọn jíjẹ, òun ní ń fáwọn mímu, òun ní ń kọ́ àwọn lóorun, òun ní ń fáwọn lálàáfíà. Wọ́n àgbà.
Masha Allah.
Wọ́n à sì tún sìn ín. Wọn ò ṣe kí ni?
Wọ́n àsín.
Wọ́n à sìn ín. Òun ni ara ṣíríkùlẹ̀ àkbárù táwọn kèfèrí táwọn ṣe, táwọn kèfèrí nù tá à ń pè ní mushrikun. Sọ wá rí ti akọ́dí ń bi tàkídà, ẹni tó lọ ṣe ṣíríkù níbi àkídà, ṣíríkù àkìbárù lòun náà, àmọ́ òun ń practice Islam, ń bá wa kírun, ń bá wa gbàwẹ̀, gbogbo nǹkan Islam làájọ ń ṣe. Àmọ́ tí ìnira díẹ̀ tó bá ti bá ń lọ bí òsàlẹ̀ wọn nù. Ṣé kí ni òun ètò wọn fẹ́ kó yí àwọn èèyàn nìyẹn, bóyá wọn understand mi.
Wọ́n understand báwọn.
Ẹni àkọ́kọ́, òun ò tiẹ̀ sin lọ́hùn rárá.
Rárá.
Kò sì believe ẹ̀. Ẹnì kejì ń sin lọ́hùn, àmọ́ kò believe Ọlọ́hun tó. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Lápèjúwe nísìn, nígbà tẹ ẹ wá bí àdúrà, tẹ ẹ ṣàdúrà tán, ẹ ṣàdúrà, ẹ bẹ̀ Ọlọ́run, gbogbo yín pé Ọlọ́run, ẹ tọrọ ń tẹ́ ẹ fẹ́. Àwa parí tá a túká tán, o tún wá bẹ̀ mí àfà, ẹ dákun bàbá táyé ṣe, ẹ dákun fún Ọlọ́run, ẹ ọ̀rọ̀ mi tí ẹ lójú tí yìí náà ni. Mo wá ní à, ẹ ti sọ gbogbo ẹ ń bí àdúrà lẹ́ẹ̀kan, kọ́dà mo gbọ́ tẹ́ ń pariwo pé Ọlọ́run ó ní àníkílẹ̀ tún ní tẹ́ ẹ fún mi. Àpèjúwe nu. Ọmọ Ọlọ́run, ọmọ àpọ̀ Ọlọ́run ni, ń sì ń sìn ń fọlọ́run lẹ́tọ̀ọ́, àmọ́ kọ́ wá béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ nígbà tí nǹkan bá dàrú, wàbùtẹ́gù ilé ìlú wàsílà, kọ́ wá lọ ọ̀dọ̀ rẹ̀, kọ́ lọ́dọ̀ rẹ̀, kọ́ lọ béèrè nǹkan, kò ní béèrè. Ó ti yé wọn, ọ wá bìlífù níbi òsàlẹ̀ wọn àdúgbò wọn bá ti débẹ̀, ogun tó bá béèrè wọn tọ̀, dákun wọ kíní kan, orúkọ tí máa pè, ọ wá pè lóko rẹ̀ tó ń tọ̀, gbogbo ọ̀nà àwọn tó dàrú yìí mọ́sà báwọn yàn báwọn ṣe, ọ wá pè tán, àsìkò àyílà tó. Ẹ bá ti gbọ́ tọ́lọ̀ ń sọ wípé ya'buduna min dunillah, báwọn wáyà kan wá tó sọ̀rọ̀ dúnà.
Wàyábùdúnà min dunillah ma la yamliku lahum rizqan minas samawati wal ardi shay'an wa la yastati'un.
Wala yastati'un.
Wàyábùdúnà min dunillah ma lam yunazzil bihi sultanan.
Ọ̀nbọ̀ torí dúnà ń gbogbo ibi tọ́lọ̀ ń bá ti lo dúnà ní Al-Qur'an ni pé ya'buduna min dunillah, òun ni pé ya'buduna ghayrallah.
Mẹ́fà Ọlọ́run ti lónìí Kùránì.
Ya'buduna siwallah, wọ́n ń sin ẹlòmíì yàtọ̀ fún Ọlọ́run. Èyí òun ni wípé tó máa lo dúnà àti gbé nǹkan yẹn kalẹ̀ nu, àmú yín wọn nu. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Àmú má àjù yín nù, àwa mú mi yàtọ̀ fún eléyìí. Òun làwọn tí ọjà sí wípé wọ́n mú òòṣà lọ́lọ́hun, àṣírìkùlẹ̀ amálínú yà àbùdú ẹ̀ pé ìbádà yà àbùdú náà, wọ́n ń jọ́sìn fún mẹ̀ndúnilá. Ó ti bá wọn ń jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, máa la yamliku lahum rizqa, èyí tí wọ́n ń jọ́sìn fún yóò lágbára àti ṣe nǹkan kan fún wa. So o ti get?
Àgbọ́yé.
So ìbádànù. Ibi tí a bá ti rí tọ́lọ́ bá ti ya'buduna min dunillah, ọ̀rọ̀ àkídà, ọ̀rọ̀ àṣírìkùlẹ̀ amálí ní ń sọ lọ́ndà ìbádà ìjọsìn ní ń wí. Àmọ́ sẹ́mọ̀ èyí wọn àwọn kèfèrí lónìí yìí láwọn tó jẹ́lẹ́bọ àwọn nù.
Kèfèrí nù ẹ̀.
Ṣẹ̀wárí yìí tó jẹ́ sí wípé òun ń ṣe méjì pọ̀, ń ṣe ìbádà fọlọ́hun, Ó wá gbé àkídà lọ bẹ́ẹ̀ lómi. Ń ṣe ìbádà fún Ọlọ́run, ó wá lè gbé àkídà lọ bá ẹlòmíì. Òun làwọn tọ́lọ́run sọ wípé yad'una ma
Alladhina yaj'aluna ma'a Allahi ilahan akhar.
Yaj'aluna ma'a
Allahi ilahan akhar.
Abdul Hafizi, yaj'aluna ma'a Allah tàlákọ́kọ́ ya'buduna min duni, òun ò tiẹ̀ bọ́ Ọlọ́run ṣe rárá. Ẹlẹ́ẹ̀kejì ń bá Ọlọ́run ṣe, àmọ́ yaj'aluna ma'a Allah, ó tún wá kinní kan sọ̀pọ̀tì Ọlọ́run. Ìtumọ̀ rẹ̀ náà nù. Ó fi sọ̀pọ̀tì ẹ̀, ó fi kinní wọn ṣe extra tire.
Àgbọ́yé.
Ọ́
Àgbọ́yé bàbá, bàbá rí kinní kan mọ́, àáfi
àáfi kinní kan ṣe kinní kan. Bá àbára wọn bára dán mọ́ wọn làwọn fi òun bẹ̀ ṣe ẹbọ. Àdán ó sì ní fẹ́ gbà kún mú ń bẹ̀ wá torí àdán jù lọ.
Karamakumul karim.
Àdán ìṣẹ́gbẹ́ rẹ̀.
Allah.
Bóòlù àdán ṣe wá gbà ó ti yé àṣà bá àbá wàrà dán máa fún bẹ̀sẹ̀ bọ̀ ni ebi àwọn ọba rínú Ọlọ́run tí yẹn máa rí ojoojúmọ́ ń kọ́ ta tún wá lè wẹ́ lómi ìkún lẹ́gbẹ̀ẹ́ lọ́lọ́run fi ń pariwo èyí ń wí pé èé ṣe tẹ́ ẹ tún sin nǹkan mi, tẹ́ ẹ tún fi nǹkan mi máa.
Allah.
Ṣé kí ni òun ti yé Ọlọ́run?
Àgbọ́yé, ó ti yé báwọn.
Akadinu àkídà lọ́sọ̀nù tóní tó fi mú ìbádà wa máa sin Ọlọ́run. Ó ti yé báwọn ọmọ àpẹni téèyàn á sìn ni, àmọ́ níbi àkídà ló ti wá ṣàgbákò. Àkídà rẹ̀ kì í jẹ́ pé kọ̀ lákìídà rárá o, ó ní o.
Ó ní.
Àkídà òun bàjẹ́ ni. Ó ní ìdìkún renovate ẹ̀. Ṣé wá rí ẹni tí ń sin lọ́hùn tí ọ̀gbọ́?
Àgbọ́yé ń yé bàbá.
Ẹni tí ń sin lọ́hùn tí tún fi nǹkan míì kún, ó ti yé, wàhálà tá a ṣe lórí rẹ̀ ó ju èyí tá a ṣe lérí ẹni tí ò sin lọ́hùn rárá lọ. Ẹni tí ò sin rárá, tí ò tiẹ̀ mọ̀ kò gbà pé ń bẹ, ó simple láti Géènì ẹ̀mí rẹ̀ ju ẹni tí ń sìn tí tún lọ lè fi nǹkan míì kún lọ.
gé ní ọkàn rẹ̀.
Ẹ̀sìn ni a máa sọ̀rọ̀. Tọ́pìkì tó fún mi yìí.
Akramakumullah.
Tọ́pìkì ó díjú ni.
Ó díjú, àmọ́ bẹ́ẹ̀ ti ń ṣàlàyé.
Bí tí máa jáde tí máa sáré takò òun, eléyìí dàrú máa lọ́wọ́ kọ̀ máa.
Àní láti jó ní kò rí nǹkan kan ṣe.
Kọ̀ máa.
Kò rí nǹkan kan ṣe.
Tó bá sì máa ọ̀yá má bẹ́ẹ̀ bu, má wulẹ̀ bú mi, ọ̀dà ìwọ má bú mi wò. Ọ̀gbọ́.
Má bẹ́ẹ̀ bú.
Ìwọ má bú mi wò. Má bú mi pé ah, ó tún gbé kinní kan, má wulẹ̀ gbé kinní kan. Ó ní ọ̀rọ̀ jákèmọ̀ wíwùn kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Bó ti rí wá láàyè mi dáadáa.
Kó sì yé.
Kọ́ ayé mi. Làmì tí ń sọ yàtọ̀ fẹ́lẹ́ yìí tí ń wí wípé àṣírìkùlẹ̀ àkìbárù pín sí méjì, ó pín sí ẹ̀tìkọ́ọ́dí àti àmàlí. Méjèèjì mọ́ wá ṣàlàyé o. Àwọn tó bá jẹ́ ti àmàlí tó jẹ́ pé wọn ò tiẹ̀ sin lọ́hùn rárá, àwọn dùn ún tètè àsìkò tó bá láwọn ṣe tán, tí tó bá yẹ ṣe tán, wọ́n gbàgbé ní tí wọ́n sì ń yán yán pátápátá, wọ́n ń débẹ̀ wọ́n wọlé fúlì.
Wọ́n wọlé fún
Àmẹ́ni tó jẹ́ pé òun ń sin lọ́hùn ń tún fi nǹkan mi sọ̀pọ́tì Ọlọ́run ọlẹ́ extra tire bẹ́ẹ̀ bá lẹ́ ẹgbẹ́ ṣáà yìí lọ́wọ́ rẹ̀, àtúnwẹ́ extra mi lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ẹ̀ tiẹ̀ wá ní mọ̀rú ẹ̀ pé ń tún fi extra kan kún dépò tí ẹ sọ pé ẹ́
Bẹ̀lẹ́ tẹ́ ká mọ́bì kan. Ẹ ní ká mọ́bì kan. Àgbọ́yé bàbá, Ọlọ́run járí yín pẹ́.
Eléyìí lápèjúwe ni o, eléyìí a ti mọ̀ pé máa pààyàn.
Aya assassin lélẹ́yìí àti mọ́.
A mọ̀ pé alágbájá òun máa pààyàn òun, ah, kọ́ra ẹ̀ máa pààyàn.
Kọ̀tálù ni.
Ó sì gbé hàn, wọ́n ti mọ̀ àbáwọn wọn kálukú ní dé Rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ rẹ̀.
ọ̀dọ́ rẹ̀.
Eléyìí wá lọ́kọ, égbò ọlọ́kọ, ọkọ rẹ̀ tó wá jẹ́ àfa, òun wá ní nǹkan tí wọ́n fi pààyàn lọ́wọ́, ó ti báwọn, òun ní sì ń borí, òun ní ó lídìí àzàlátù sẹ́tíkẹ́tì.
Ayakumullah.
Ẹni ọba ti wá, ẹni tó ọba ti gbọ́ kọ́kọ́ rẹ̀ ń bínú pé kí ni à ń bínú, ah, lágbájá ni, ah, ó ṣe ń tó dùn mí lónìí púpọ̀, ah, ọ̀sẹ̀ mi wàláhì bínú sí ni, ẹ má bínú, ẹ dákun, yóò tún wá bẹ ọkọ ń lálẹ́ báyìí, yóò pa òun tó ọ̀hún.
Pa. Òun náà fi ní ìyàwó àfà tó bá lájẹ́.
Èmi ò wí báwọn o, èmi ò wí, wọ́n ló wí.
Ìyàwó àfà tó bá ní kinní. Kán mú yóò pẹ́.
Tó ní tó ní kinní nì.
Tó ní kinní o.
Kún ó tó mú Kí láàfọ̀ ọmọ wí?
Yóò pẹ́. Ọlọ́run mú wa ní.
Ọlọ́run ló mú wa.
Ọlọ́run ló mú wa.
Kádàrà láwù akakadì, gbogbo ọmọlé ó sì kú tán.
Akramakumul karim.
Ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn nù.
Masha Allah.
Pé ọgbọ́n kí ni yé?
Àgbọ́yé bàbá, very understand.
Àṣírìkù lè amali wà ṣíríkù lè i'tiqadi, méjì tó gbé sí lẹ́nu.
Masha Allah.
Kìláhùmá ṣírìkún àkìbárù, méjèèjì ṣíríkù àkìbárù ni. Yukhriju nada anil millah, yóò yọ ohun èèyàn kúrò lójú ọ̀nà tọlọ́hun, àti kínní àti kejì, ẹni yẹn ò sí lójú ọ̀nà Ọlọ́run. Òun àtọlọ́hun ọjọ́ sí pọ̀.
Akramakumul karim, Ọlọ́run já rí yín pẹ́. Irú kúfúrú yìí, bó o láti wá fẹ́ dá a mọ̀, torí àwọn nǹkan ti dáyé nísìn tí mùsùlùmí ara wa náà ni wọ́n, tí ẹlòmí ó kàn dé pé lágbájá ń ṣe nǹkan báyìí, wa anta káfíìr, lágbájá ń ṣe nǹkan báyìí, wa anta káfíìr. Ṣerú àwọn bẹ́ẹ̀ tí ẹni tí ń lẹ́kọ̀ọ́ kèfèrí mọ́yàn?
Ọlọ́run jọ dáa fún ọ.
Àmì bàbá, ṣé kèfèrí ni wọ́n
Ẹ̀ ń bọ̀ wá kó tó débi mú lọ́wọ́ báwọn nídìí Ọlọ́run rẹ o. Ẹni kan tó sọ sí mi lérí nísìn.
Náà ẹ sáré náà.
Ṣé wá ní síríkù ètò kọ́dí tí mo sọ ohun tọ́wọ́ ànọ́ndà síríkù big ẹbọs tí mo wí, tó jẹ́ ẹbọ tó tóbi, ó ti yé, ń bẹ lọ́dọ̀ mùsùlùmí,
Ẹbọs. Náà.
kò sí lọ́dọ̀ kèfèrí. Tọ́lá máa béèrè pé mo lọ́wọ́ wà.
Lọ́nà wo?
Àbáwá.
Ń bẹ lọ́dọ̀ mùsùlùmí. Bàbá ilé wọ́n tẹ̀lé yín tán yín o.
Ẹ̀ ń tẹ̀lé báwọn.
Bàbá tẹ̀lé yín tán yín lálẹ́ yìí.
Síríkù kejì ètò kọ́dí tí mo sọ ohun kò sí, torí pé àwọn kèfèrí ò ní àkídà rárá. La àkídà lahum.
Òun ni òfin sí lọ́dọ̀ tí wọ́n.
Òfin sí mbẹ́.
Àwọn òwúlẹ̀ lákìdá.
Amali, ṣíríkù àmàlí ni wọ́n ṣe. Àwọn ò tiẹ̀ kọ́kọ́ gbà, wọn ò gbà Ọlọ́run dépò tí wọ́n sìn.
Ẹni tí ọmọ yàn lè bínú.
Kò lè bínú yàn.
Masha Allah.
Bínú yàn wọn àgbákò ńlá.
Àgbákò ni. Tí a wá ní síríkù ìtìkọ́dí inú síríkù àkìbárù túmọ̀ lọ́lágbára tó gbìyàn kúrò ní mílà, ó ti yé.
Náà.
Ọ̀dọ̀ àwa mùsùlùmí iná ló wà, ń sì ń bẹ lọ́dọ̀ Kìrìsìtẹ́nì.
Masha Allah.
Òun ni wípé èyí tí mo sọ pé ń kírun, ń lọ mọ́sálásí, ń ṣe gbogbo ẹni bá ṣe ń kí lápè é mùsùlùmí.
Mùsùlùmí.
Ń wá ń ṣe Ìsìláàmù, ń tún ní kinní kan tí ń pè ní Ọlọ́run, àbí kọ́ máa lọ bí sàárè bàbá rẹ̀ tó bá ní pírọ́blẹ̀mù kan, kọ́ lọ kó máa lè sunkún, kó máa lè yíra mọ́sálásí, ẹ̀rọ pẹ́ gbà mí, bàbá mi, ẹ̀rọ pẹ́ gbà mí, Ọlọ́run mi ò.
kọ̀rọ̀.
Bàbá tó kú tó yẹ kó ojú sùn jẹ́jẹ́.
Bàbá mi Àdìsá, ó tún máa blame òkú, ó sì ń sùn báyìí, ó ti fi ọwọ́ léegi ìgbàgbé.
Ọmọ wo mìíràn.
Gbogbo onú lẹ́yìn wọn á dẹ́yẹlé mi, gbogbo wọn á dẹ́yẹlé mi, ó sì ń sùn báyìí torí Ọlọ́run. Ìtìkọ́ dínú àṣírìkùlẹ̀ àìtìkọ́ di.
Àsìkò òun sì tó yóò lè kírun.
Kò pé Ọlọ́run tí èkú ọ lè pe ẹni tó ti kẹfun nínú sàárè, àkídà rẹ̀, faith sọ́nà lẹ́pẹ̀ faith àbọ̀ nǹkan pè faith ni.
That was faith, ìgbàgbọ́, imani ni faith.
Ìmọ̀ náà ó sora wọn ní.
Faith.
Òun náà ní faith.
Kó máa yé yín.
Ìbọn òun tún wá ní.
Kò sí wàhálà.
Ó ti yé, faith rẹ̀ nì ó ti sọnù. Ó ti yé báwọn.
Ẹ̀gbọ́yé.
Ó ti lọ lè gbé kínú Ọlọ́run, èyí wọn ló bí Ọlọ́run lójú. Ọ̀dọ̀ wa ló wà, ọ̀dọ̀ wa mùsùlùmí iná ní ẹ̀ẹ́tì kọ́ di wa.
Òun ló bí Ọlọ́run.
Òun ló bí Ọlọ́run lójú tàwọn kèfèrí yẹn lọ.
Lẹ fi sọ pé òun ló le ju àwọn tí Rárá lọ.
Òun ló le ju àwọn yẹn lọ. Bẹ́ẹ̀ ni. Náà sọ wá rí àwa, ó tún wá ku ṣíríkù ká kúrò lọ́ndà ṣíríkù àkìbárù yẹn. A mọ̀ pé méjèèjì bí èèyàn bá kú lórí ẹ̀, ó ti yé wa wọn àti pàdé àánú Ọlọ́run.
Orí ẹ̀.
La yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika. Ma duna dhalika àwọn ṣíríkù àṣìgárù nù. Àṣíríkù làásìgárù.
Ṣíríkù Òun ni máa dúnà.
Ẹbọ kéèké wọn ni máa dúnà èyí tí ò tó Tọ̀hún ni yẹn máa forí jìn.
tọ̀hún.
Síríkù àṣìgárù yẹn, àwọn tí wọ́n wá ń kọ̀ndẹ́mù wa tán ń pè wá ní kèfèrí yìí, tán sọ wá lẹ́lẹ́bọ̀ yìí, síríkù àṣìgárù ni wọ́n wo mọ́, wọn ò wo mọ́ síríkù àkìbárù tí ń bẹ lára mùsùlùmí. Ọ̀gbọ́n?
Àgbọ́yé bàbá.
Tí ń bẹ lára tó ọ̀ndà kìíní ẹ̀ ló ti wá dàrú, ọ̀ndà àṣíríkù lẹ̀ àìtìkọ́dí tí ń bẹ pẹ̀lú ṣíríkù amálí tí wọ́n ń papọ̀ jẹ́ síríkù àkìbárù. Ìtìkọ́dí ẹni wọ́n wá lọ́wọ́ dàrú mọ́ wọn lọ́wọ́ ni wọn ò mọ bí wọ́n ti yàn án, wọ́n wá lè ń dà á pọ̀ mọ́ àṣíríkù àṣìgárù tí ń bẹ lọ́ndà àìtìkọ́dí. Ọ̀gbọ́n?
Àwọn owó wá ní ṣíríkù àṣìgárù.
Yóò dà fún ọ. Síríkù àṣìgárù kọ̀ wá sí mùsùlùmí òun láyé tí ò sí lára rẹ̀.
Tọ́wọ́ àìpé ìrànlọ́wọ́ bá fi fìyàn wọná tí wọ́n sì ń kàfàrà wa yìí, gbogbo àwọn ọjọ́ kàfàrà pọ̀. Kọ́dà wọ́n kàfàrà Ibn Taymiyyah, wọ́n kàfàrà Abdul Wahhabi, wọ́n kàfàrà Báàsì, wọ́n kàfàrà Òsèmínú, wọ́n kàfàrà gbogbo wọn pátá náà wọ́n kàfàrà. Ọ̀gbọ́.
Ẹni tí ó kónú ẹ pọ̀.
Inú ṣíríkù àṣìgárù òun ni kéèyàn kàfàrà èèyàn, kọ́ ọ sọ fún yàn pé anta káfir.
Káfíìr.
Tó bá ṣe báwọn, kúfúrú ti padà sọ̀rọ̀ tiẹ̀ náà.
Masha Allah.
Tọrẹ ni òun lè má jẹ́ kèfèrí. Òun la tukaffiru ahlal qibla bi dhanbi faman qala li akhihi ya kafir faqad ba'a bi ahadihima al-kufr. Inú síríkù àsìgárù, ẹbọ kéke, òun ni àríyá, amalun fi ìrìyáhu ma fi ìdìyà. Bá ànábì tó ń sọ wípé ànábì ní gbogbo nǹkan tí ń bà wọn lẹ́rù fún yín, kò sí tí ń bà wọn lẹ́rù tó ẹbọ kéke. Ọlẹ́bọ ńlá ó bà wọn lẹ́rù bí ẹbọ kéke. Tọ́lẹ́bọ kéke yọ sapamásáré ẹ̀yin mùsùlùmí, ẹ̀yà àlìhùmà mi tẹ́sí ní mà. Wọ́n wá bí pé wo lẹ́bọ kéke, ó ní àríyá, kárí mi. Ta ní bẹ tí ò ṣe kárí mi?
Láyé táwa.
Kò sí òun tọ̀hún.
Kò sí.
Èyí tí ń ṣe lọ́wọ́ ní ṣe kárí mi ní ṣe yìí. Tí ìbá ní ṣe kárí mi, èyí ṣe tí ń dónú yàrá kí n máa sọ tí ń sọ. Mo ṣe na kíní sí lójú kún lè rí ọgbọ́n.
Àgbọ́yé bàbá.
Èyí tóun náà jáde tí ó kún wọn takò mí lọ́la, kí ló wá ṣe? Ṣé mo pè pé wá ọgbọ́n?
Àgbọ́yé bàbá.
Èyí ṣe tí ó pè mí lérí fóònù kó sọ pé n tí mo wíhun pé kò rí bẹ́ẹ̀ o, ẹ̀rí báyìí báyìí rẹ̀ o.
Kò rí
Ọba tí mo lẹ́nu sì tún ṣe kí n jáde yọ kí n tún ṣe kọ́ wá wí bẹ́ẹ̀, ọ sáré jáde ní takò mí yà yìí.
Kán róhun náà nù.
Kún rí nu ríyáwù nù.
Kò sẹ́ni tí ò ṣe láyé.
Kò sẹ́ni tí ò ṣe.
Kò sẹ́ni tí ò ṣe.
Gbogbo ẹni ó gbé tẹ́sí títì tí ń kírun títì, ríyáwù ní ṣe.
Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ọ̀fẹ́ ha oúnjẹ nínú àwẹ̀, ó ti yé báwọn ọbọ̀ táwọn èèyàn tó ọ̀hún halẹ̀ wọn lọ́wọ́, ríyáwù nù. Èyí ṣe tí o gbé máa lè bóńkálùkù ńlé lálálẹ́ kọ́ má jẹ́ nìkan rí ọ, ríyáwù nù.
Ẹni ó fẹ́ ṣe sàrà ìjọ àríkọ́nà alubára.
Ọ̀fẹ́ sàrà òtún wá gbé ńlẹ́fù tó ń bá àwọn alùbárà lówó, ẹbọ ló ṣe òun, ẹbọ kékeré ni.
Allah akbar.
Ẹni ọfẹ́ fún yàn lówó, ó ti yé báwọn ọlọ́rí mídíà, ẹni ọba nídìí àánú o, èyí ń ṣàánú o, wọn kálukú wọn fàkàtì náà bá mẹ́ wọn fún ẹni 50,000, oníkìní kan, onígbàwó, oníkìní, ríyáwó ló ṣe òun. Ní tó ṣe ni ó ti kó sẹ́bọ, ẹbọ ló kó sí ni. Ṣé ọ̀ ń gbọ́ mi yé?
Bàbá, ẹni ó kó sínú ẹ pọ̀ o.
Kò sẹ́ni tí ò kó sínú ẹ.
Àwọn give away online ẹlẹ́wọ̀n ti kó sínú ẹ.
Give away online, ẹbọ ni.
Ọ lè fún ọ lábẹ́lẹ̀ tà ní mọ́.
Téèyàn ní mà ní tó bá fi mú ọ, tó bá fi ṣe nǹkan dáadáa níta, ẹbọ ni. Àbí ọ wá sọ fún yàn wípé ah, lọ́dún yìí Ọlọ́run ṣàánú mi wọ̀, mo wá ṣètò Ọlọ́run púpọ̀. Ramadan tó lọ yìí, ṣe mú tẹ́tẹ́ kejì sí tí mo há, ó tó 570 tẹ́tẹ́ kejì. Ẹ bá ń sí owó rẹ̀, wọ́n wá sí. Mo wá há ráìsì báàgì tírélà kan. Mo wá lọ mọ́sálásí, mọ́sálásí tí ń bẹ́ ń bí báyìí, ṣe ẹ kọjá ń bẹ̀ ní ẹ̀rí pọ́ ti kún. Èmi mo kún, èmi èyí fẹ́ sọ fún yàn ni. Gbogbo bó ti rọra ń wí lẹ́yọ kọ̀ọ̀kan, ẹbọ ló ń ṣe, àmọ́ ẹbọ kéèké ni.
Ẹbọ kéékèèké nù.
Ẹbọ kéèké ni. Ṣe wá rí yun la yukhriju anil milla, kò yọ̀yàn kúò ní mílà, kò yọ̀yàn kúò ní Islam.
Kò ní kéèyàn má jẹ́ mùsùlùmí.
Kò ní kéèyàn má jẹ́ mùsùlùmí. Gbogbo orú èyí òun ni téèyàn bá kú ní ó fa ìrun tí wọ́n ń kí sókù la, gbogbo ẹ̀ ni wọ́n bá gbọ̀nù. Èyí wọn ò lè ba dal kìyàmà. Ọ̀gbọ́.
Akramakumul karim.
Èrè tá a jẹ táwọn mùsùlùmí jẹnu, a máa ní àwọn ẹbọ yìí la kò sọpọ́n tá a fẹ́ dá òun nínú tán kí sí wa lá náà lọ́fẹ́ wá gbẹ̀nù.
Allah.
Torí irun lọ́fà tó jẹ pé àgbọ̀dọ̀ kírun sáwọn tí síríkù àkìbárù bá ń bẹ lára wọn, àgbọ̀dọ̀ kírun sí wọn lá. Bá a kí gẹ́gẹ́ pé ká má kírun sí wọn lá, ó lé kí ó lè gbé jáde, ó lè gbábọ̀ rẹ̀ jáde kẹ́ tó lẹ́yìn kẹ́ kírun. Ó sì yé.
Náà.
Ẹ̀yin tẹ́ kí rẹ́ sàgbákò náà ni tọ́lọ́ lọ́wọ́ bí yín pé èsì tẹ́ kírun sí la. Ṣé o ti gẹ̀ẹ́tì?
Àgbọ́yé bàbá.
Gẹ́gẹ́ pé tẹ́ bá ti wá kí ẹ wà lẹ́wọ̀n ń ẹ̀ lẹ́wọ̀n ẹ kí àmẹ́sà ẹ rojọ́ bẹ́ẹ̀ ti kí wájú Ọlọ́run, àtẹni ó ṣe ìmáàmù, àtẹni ó tó ẹ gbọ́.
Àgbọ́yé.
Ìgbà téèyàn múra bí ọkùnrin, téèyàn kú olóbìn, àtó kú ọlọ́kùnrin tó dóbìn, èèyàn kú ọlọ́kùnrin, ó wá di obìnrin. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Bàbá rẹ̀ wá kú, ẹ̀yin àáfàá tún wá lọbẹ̀, ẹ wá sin bàbá tó ń wá jòkó wájú, ẹ wá ń ṣàdúrà wípé ẹ̀yin bàbá rẹ̀ ọ̀dà, ẹ̀yin bàbá ọ̀dà.
A tún wá ń ṣàdúrà pé Ọlọ́run máa gbé lọ́wọ́ sókè sí.
Kò lè gbé òkè wọn. Ọlọ́run ti là á mọ́lẹ̀ kọ́ mọ́ ní. Toró ti gàyàrá khalqallah, ìṣẹ̀dá Ọlọ́run ti yí padà, ìpàdé òun àtọlọ́run ò lè rọrùn. Ara ń tà ń wínú wípé ó ti wà nínú ṣíríkù, ó ti yé, kò ní àkídà.
Rárá.
Ìṣe màzọ́ ìwù rẹ̀ lọ́wọ́ júwe fún wa wípé kò ní àkídà.
Àkídà.
A gbọ́dọ̀ wá ní ọkàn lè rí báwọn o, àmọ́ inú rẹ̀ lè má sọ́lọ́run, inú rẹ̀ má sọ́lọ́run, bínú ẹ̀ má má sọ́lọ́run ni kò ní sọ fọ́lọ́run kí bọ́lọ́run ti dáwọn ọ̀dà.
Ọ̀dà. Masha Allah.
Ṣé o ti Gẹ̀ẹ́sì mi?
Àgbọ́yé bàbá.
Kò wá sẹ́ni tí ò sí síríkù àsìgẹ́rù lára ẹ̀.
Sìgárù.
Kò sẹ́ni tí ì ṣẹbọ. Ó ti yé? Kò sí òun tọ̀hún tí ò lẹ́bọ kéke.
Tí ò lẹ́bọ kékeré. Gbéṣẹ́ mọ́.
Inú ẹbọ kéke, èèyàn wà nínú ilé, ó lè wá ń kan géètì, èèyàn sì ní ajá police dog ọwá nílé, ó lè wá ń kan géètì, ajá wọn sì gbọ́ gbọ́, ajá wọn gbọ́ gbọ́, ajá, àwọn ajá wọn pọ́jú mẹ́ta. Ó ti yé? Àwọn olè ń wà lọ, ọwá di láàárọ̀, síríkù àsìgárù nù o, tọ́ra gbọ́dọ̀ mọ ìyàtọ̀ rẹ̀. Ọwá di láàárọ̀, àwọn èèyàn wá ń kí ó ń tọ̀ ń wí pé ah, agbọ́tájá ń gbà pé ẹ mọ àwọn olè wà dúgbò ẹ̀rí tán yìnbọn lóru, ẹ̀rí kìíní kan. Àwọn ni ah, òun rí wàláhì láwùlà nabahul kalb ladakhala alayna luzz.
Bí ẹ bá sọ lábàárẹ̀.
Bí ẹ bá sọ lábàárẹ̀, bí ẹ bá sọ la good luck, good luck ni òun ní gbó. Bí ẹ bá sọ láàrẹ̀ Ladakhala alayna luzz, ó lè ọba wọlé wá bá wa làwùlà nabahul kalb.
Òun ló ṣẹ́kù pín láàrẹ̀.
Ṣíríkù àsìgárù nù. Kò sọ pé láwùlọ lọ.
Bí ẹ bá sọ lọ́lọ́run.
Bí ẹ bá sọ Ọlọ́run, wọn bá wọlé wá bá wa. Ó ti gbé ọláhun fún ajá tí ń gbó yẹn, ẹbọ ni, àmẹ́bọ yẹn kékeré ni, torí kò mí ni ẹ̀.
Àgbọ́yé.
Kò mí ni ẹ̀. Gbogbo èyí tá à ń pè ní síríkù àsìgárù yìí, àwọn màláíkà máa lọ lè tírèsì ẹ̀mí tán bá ti di pé kò mí ni ẹ̀, ó ti yé?
Àgbọ́yé.
Yọkànlẹ̀ máa la díẹ̀, òun ni wọ́n bá fọ̀, wọ́n wẹ̀ níjọ́ tán bá ti wẹ̀, tó bá ti kú, wọ́n wẹ̀, wọ́n sì kírun sí la, gbogbo ọba gbọ́n dànù, kò ní í gbé wọnú sàárè bẹ́ẹ̀. Àwọn síríkù nù.
Àwọn ẹbọ rèé.
Àwọn ẹbọ nù. So to get Ta ni wà ń bẹ tí ò sí ẹbọ lára ẹ̀?
Hayakumullah. Ẹbọ kékeré lára ẹ̀.
Kò sí. Àmọ́ kò gbìyàn kú nù mí là.
Kò ní kí ẹ má jẹ́ mùsùlùmí.
But n ti ń jẹ́ àwọn kèfèrí ẹ pé àwọn ya'buduna min dunillah náà tí wọ́n ti jama'a bayna shirki wal kufr. Àwọn tí ó já sí wípé ya'buduna Allah wa yad'u ghayra Allah
Wàyẹ́dọ̀ máa
ma Allah ilahan akhar, àwọn yẹn jama'a bayna Islam wal kufr. Bẹ́ẹ̀ làwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà, àkídà lọ́dọ̀ mùsùlùmí. Ó ṣeun jẹ́ n tó dá olóhùn dáadáa mi, zirkun àkìbárù tí ń bẹ lọ́dọ̀ àwọn sufi, lọ́dọ̀ àwọn tàṣọ́wùfù. Ọ̀gá ń bẹ tá ń pè tí wọ́n ń pè ní wahadatul wujud, wọ́n sì ń pè kan ní alihulul wal ittihad. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́dọ̀ àwọn tàṣọ́wùfù, falsafa ló gbé wá, ìròrí òun ló gbé wá. Ó ti yé? Àwọn Ibnu Arabi, Ibnu al-Farid, Àwọn ẹ̀hẹ́ Ibnu Zina, àwọn kí là ń pè Ibnu Sabai, àwọn Tilmizani, àwọn Abu Manzur, Ibnu Makini kan Manzur al-Hallaj, àwọn yìí àwọn gbà wípé wahadatul wujud ń bẹ.
Ibnu Sina.
Kí náà ń pè ní wahadatul wujud? Pé gbogbo ayé Ọlọ́run ló dá gbogbo wọn o. Ìgbà tọ́lọ́run jẹ́ pé Ọlọ́run ló dá gbogbo ayé nì, á jẹ́ pé gbogbo ayé wọn àtọ́lọ́run bákan náà ni wọn, kò sí yàtọ̀ láàrin ìwọ àtọ́lọ́run. Bọ́lọ́run ti rí ni wọ́n náà rí yìí, torí bọ́lọ́run ló sọ̀kalẹ̀, inú ẹ̀mí Ọlọ́run ló ń lò.
Tí ń lò lẹ́mìí.
Wàlhulul, ìsọ̀kalẹ̀ Ọlọ́run sára rẹ àti ìsọ̀kalẹ̀ sára mi, yìí máa ronú bí Ọlọ́run, yìí máa sọ̀rọ̀ bí Ọlọ́run. Ó ti yé?
Àgbọ́yé.
Wal ittihad, àtàwọn àtọ́lọ́run bákan ni. Òun ni àkídà àwọn òǹtàzọ́wúfù, àwọn tí wọ́n gba àkídà yẹn gbọ́, nítorí ba àkídà wọn jẹ́nu ni wọ́n fi ń kọ̀ndẹ́mù gbogbo tàzọ́wúfù, gbogbo ń súnfí kọ́.
Ni wọ́n gba wahdatul
Gbogbo wọn kọ́. Irú àwọn oníṣẹ́ àwọn ọgbà ṣé Abdulkadir gan faramọ́ wahdatul wujud. Òun nígbà tí Abu Mansur al-Hallaj nígbà tó kú ọlọ́tán ní ṣé Abdulkadir dé. Ṣé Abdulkadir wá ń wí inú ọ̀rọ̀ rẹ̀ pé ashara al-Hallaj, Abu Mansur al-Hallaj, Òun ó ti kọsẹ̀ Inú ọ̀rọ̀ wahadatul wujud.
Kọsẹ̀.
Ó ti yé báwọn. Ó ní wàlámù yakun fi zamanihi man ya'khusu biyadihi, kò sẹ́ni tí ó kà lọ́wọ́ kò lásìkò rẹ̀.
Lásìkò rẹ̀.
Tí Abdulkadir law ana adraktuhu, tó wáyé pé òun bá bá ń gbà náà, tó ń bẹ láyé gbà náà, la akhastu fawqa yadi, ìyẹn bá gbámú lọ́wọ́ pé èyí tó ń ṣe yóò dá. Tẹ́fì mọ̀ pé sí Abdulkadir ò sí nínú àkídà wahadatul wujud àti hulul, sí Abdulkadir ò sí ń bẹ̀.
Sallallahu sirra.
Làwa tá à ń bẹ́ nínú kọ̀dìríyà la fi má o ò lè kọ̀ndẹ́mù kàdìríyà máa lọ́wọ́, torí ṣé wùwà tí ń jẹ́ sí Abdulkadir kò sí nínú àkídà wahadatul wujud. Tazawufu pure lòún ṣe. Àwọn tó wà ní àkídà wahadatul wujud yẹn dùn àárọ̀ bí ṣe bí wọ́n pa á ni wọ́n bẹ lérí ni nígbà ní pé àná mọ́ní àhàwá àmọ́ ní àwa àná nánú ruhani halalina bàdànà alihululu nu. So hululu yẹn ọwá látara kí là ń pè fíìlì halla yahullu hululan, tí halal yóò máa jẹ́ hallan yahillu halala. So hululu ni ní halla, kíyàn sọ̀kalẹ̀ láti ibì kan bọ́ síbì kan, ìsọ̀kalẹ̀ Ọlọ́run sára ẹ̀dá, òun ni hulul. Ló fi ní nánú ruhani halalina badana, ẹ̀mí Ọlọ́run àtẹ̀mí tèmi ọwọ́ aṣọ sí ara kan náà, òun lára tó ń yí báyìí. Dá àbùzárùtà ní tọ́ ọba ti rí mi, ó ti rọ́lọ́run, tọ́ ọba ti rọ́lọ́run orí mi náà. Èyí òun ni àkídà yẹn. Gbogbo ẹni ọba wa gbà àkídà wípé kíní yìí kí la mú lọ́wọ́ yìí?
Allah. Allah.
Wọ́n kò bẹ́ẹ̀ mọ́ Allah, ike omi yìí ń kọ́?
Allah.
Fáànù yìí ń kọ́?
Allah.
Kọ́kọ́rọ́ yìí ń kọ́?
Allah.
Àwọn tó bá ti wí bẹ́ẹ̀ pé Ọlọ́run ní ń jẹ́ kíní yìí, sí àtòfíjọ kó wọn Ọlọ́run ní wọ́n máa ní èyí ṣe tó fi jẹ́ Ọlọ́run ní à ṣe bí igi tán fi bíúdì ẹ̀, ṣe bọ́ Ọlọ́run ló sọ̀kalẹ̀ sára igi náà tó fi di kíní kan ẹ̀hìn Ọlọ́run nù. Gbogbo àwọn tó bá làkídà ni ó ti yé báwọn, wọ́n kú lórí àṣírìkùlẹ̀ ẹ̀tẹ̀kọ́ dí tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, orí ẹ̀ ni wọ́n kú sí. Wọ́n bá sì kú lórí rẹ̀, kò sí burhanu fún wọn ní, kò sí burhanu tán lè fi gáìdì ara wọn lọ́dọ̀ Ọlọ́run. Ṣé o tó understand?
Àgbọ́yé.
Irú ẹ̀ ni wọ́n ń bẹ lọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì lọ́fà tó fi já pé mo ti sọ ọ́ rí, ó ti yé báwọn láì mọye ìgbà wípé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, bí n tó bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan pé ṣé kèfèrí ni gbogbo Kìrìsìtẹ́nì, àwọn ẹlẹ́sìn ẹ̀sìn Nàsárà, Ọlọ́run ò pé ní kèfèrí, kò pé wọ́n ní kèfèrí. Ọlọ́run ò pé Nàsárà ní kèfèrí nínú Àlùkùránì.
Kèfèrí.
Àyà tí ó mú wá náà ni wípé innal ladhina kafaru min ahlil kitabi wal mushrikina fi nari jahannama. Àyè ẹ̀kọ́ ni alladhina kafaru minhum, alladhina kafaru minhum min tabu'idiyya, iná ni kìí ṣe bayaniya.
Na'am.
Tabu'idiyya ni, torí pé mí ọ̀nà àgbà tí wọ́n ń gbà tú mí láwọn oní Lóga, ọ̀nà yẹn pọ̀.
Lóga.
Mí ń taari yẹn ń ṣiṣẹ́ fí nígbà míì, yóò máa ṣiṣẹ́ pé ní ibẹ̀.
Nínú.
Ee, ó ti yé. Òun ni ìzánú díyà lídọ̀lá ti min yawmil jumu'ah, ìtumọ̀ rẹ̀ ni pé fi yawmil jumu'ah. Ó ti yé. Míwọn a tún máa ṣiṣẹ́, kí là ń pè àtàlíl, a máa ṣiṣẹ́ tàlíl, láàmú.
Ta'lil.
Tàlíl míwọn a máa ṣe. Ó ti yé. Òun ni min khashiyatillah.
Wala taqtulu awladakum.
Min khashiyatillah, ìtumọ̀ rẹ̀ ni pé lè ajílì khashiyatillah. So ọ̀nà táwọn min gbà ṣiṣẹ́ ọ̀pọ̀, àmọ́ ilé yìí tabu'idiyya ni, kìí ṣe bayaniya, torí min ti bayaniya náà ń bẹ. Tabu'idiyya yìí ni wípé báàdù mínihùn ni, kìí ṣe kulluhum.
Gbogbo wọn kọ́.
Gbogbo wọn kọ́. Alladhina kafaru min ahalil kitab. Ìgbà tó fẹ́ sọ̀rọ̀ ti mushrikin, kọ̀ wá ló min nínú wọn, ọ wá ní wal mushrikin. Ọ̀wọ́.
Àgbọ́yé.
Ó gbé gbogbo wọn wá ní jumla, ọjà máa ha gbogbo wọn, àmọ́ tọ̀ wọn gbé wọn wá ní júsíù. Ó ti yé.
Àgbọ́yé.
Min alladhina kafaru min ahalil kitab wal mushrikin fi nari jahannam. Èyí ṣe tó fi lo min nínú wa, ibi tó ti lọ dára ẹ lóhùn bẹ́ẹ̀ ni wípé ńgbà tí ń sọ̀rọ̀ làkọ́dí kàfàrà alladhina qalu inna Allaha, àwọn olórí bẹ́ẹ̀, àwọn Nasara, àbí Ọlọ́run ọ̀wá ńlá kọ́rí kàfàrà nàzàrà sọlọ́run ọ̀mọ̀rọ̀ sọ ni.
Àgbọ́yé bàbá.
Ọlọ́run máa ń là kọ́rí kàfàrà nàzàrà, ó ti yé báwọn. So àwọn nàzàrà ti alladhina kọlu izan, ẹni tí ó bá sọ wípé Zalizu salasa lọ́lọ́run, òun ò sí nínú kèfèrí nù wa.
Salisu Salasa.
Laqad kafara alladhina qalu inna Allaha huwa al-masihu ibnu Maryama. Ẹni tí ó bá ti wí bẹ́ẹ̀ kò sínú kèfèrí nù wọn. Àwọn tó bá wí bẹ́ẹ̀ ni kèfèrí. Má wàá bá Ọlọ́run sọ wípé gbogbo nàzàrà ni kèfèrí. Má bá Ọlọ́run wí bẹ́ẹ̀, Ọlọ́run máa kó tó wí bẹ́ẹ̀. Tó bá ní kò sí ẹni tí ó gba salisu zalaza àtẹ̀sílísù Salasatu akanim oknumul ab oknumul ibn oknum ruhul qudus.
Mẹ́ta lọ́kàn. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ Àtọlọ́run ẹ̀mí mímọ́.
Àwọn àkọ́nímù mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tó bá ní gbogbo ohun tí ń jẹ́ ẹlẹ́sìn nàzara lọ́gbà lónìí, ó ti máa ajá sí wípé kulluhum kafirun.
Gbogbo ẹni tó bá ti gba ẹ̀sìn Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ àtẹ̀mí mímọ́.
Ajẹ́ pé kulluhum kafirun, ó ti àmọ́ ọ̀gbọ́dọ̀ sọ wípé gbogbo nàzara ní kèfèrí, ọ̀gbọ́dọ̀ wíwẹ̀ tọ̀rọ̀ lọ́hùn gangan fún rẹ̀ ó sọ pé gbogbo wọn ní kèfèrí. Ṣé o ti understand?
Àgbọ́yé.
Tó àwọn tó bá ti gba kíní yẹn, irú ẹ̀ ní Irú zalu salasa ní hululu tiwa táwọn wí náà tí ń bẹ lọ́ndà mùsùlùmí náà.
Sálásá.
Ẹ ti understand?
Àgbọ́yé.
Àbá àwọn tó bá ti gba màsí ìdájọ́
Àwọn èèyàn ní ẹ má lọ jìnnà mọ́ pé àbá Kásímù ti ń sùn.
Wọ́n ti ń sọ kọ́ sí mi.
Ṣé ara
Ṣé táwọn ó ti lọ wákàtí kan ni lẹ́nu sí?
120. Ẹja sọ̀kalẹ̀.
Tọ̀.
Ẹja sọ̀kalẹ̀.
Ṣé o ti understand báyẹn?
Ẹja sọ̀kalẹ̀.
Ọlọ́run wọn ṣàlékún dáadáa.
Àmín.
N tá à ń wí nù wípé ìyẹn gbọ́dọ̀ mọ àkídà kó o tó lè jáde, kó o tó lè ṣe ìsdárù hukmi alayha. Ó ti yé?
Àgbọ́yé.
Qabla ìsdárù hukmi alayha, kó tó di pé o ṣe ìsdárù ìdájọ́ lórí ẹ̀, o gbọ́dọ̀ mọ ma hiya àkídà. Kí ni ń jẹ́ àkídà?
Kìdá.
Ẹni tí ó bá mọ ma hiya tó lẹ̀ àkídà, ó ti yé báwọn, yóò ṣe wá tàdákàlà sínú ọ̀rọ̀ àkídà tí ó máa wá dààmú ara rẹ̀ lójú kan pé ah, ẹni bá ti kúnlẹ̀ kèfèrí ni, ẹni bá ṣe kíni kan kèfèrí ni, ẹni bá ńgbẹ̀yàn bá dáná gbàsí tó ní kèfèrí ni, ìṣòkòtò yẹn fò ní kèfèrí ni.
Àkídà.
Àwọn tó wá já wọn tí ń bọ òrìṣà gan-an fúnra wọn ń kọ́.
Lápẹ́ àwọn èèyàn.
Kí la pè àwọn yìí? So ẹni tí bá ẹni bá tóògùn kèfèrí ni. Lónìí nísìnyí tí a ń bọ̀ wá, ìwọ kò fi kíní kan hàn mí ní TikTok.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni bàbá.
Ọkùnrin kan ní TikTok ni, ó wá mú atari òun, bóyá òun náà máa gbọ́ bí n ṣe wù yìí.
Ẹ ó possible.
Ọ pọ́sibú kọ́ gbọ́. Ó wá mú atari mẹ́sàn-án. Ọ gbọ́.
Àgbọ́yé.
Ẹni tí ń wí, èyí tí ọmọ tá ń wí àti mùsùlùmí náà tóun náà dákan mà.
Ẹ nígbà tí ó mọ̀ Tí ó sì máa fa
Gbogbo ohun tí ó kó bọ, ohun tí ó kó bọ láyé rẹ tó ò fi ní símá tágbà kó o fi bá ọ tó o fi ráre, òun ni wọ́n ń sọ fún ọ pé ojú lẹ̀, òun ni wọ́n ń sọ fún ọ pé kọ́ ọ má ṣeun.
Náà lé ọkú òǹdí
náà lé ọkùnrin díẹ̀ ní tí ó gbà ọ lẹ̀ tí ó tó ò fi ní ráre.
Tí èsì ṣe wọ̀.
Tí ẹ ṣe wọ̀, wọ́n lé ọkùn mẹ́, wọn ò wá fún ọ ní tí wọ́n lè fún ọ rọ́pò kìíní yẹn. Báwo lèèyàn ti gba nǹkan lọ́wọ́ èèyàn tó ní fún ní nǹkan mi? Ẹ̀yin tẹ́ nígbà náà kó máa sóògùn, á oògùn ọ̀dà ẹ máa sóògùn ọ̀yá fún wa ní nǹkan mi, torí pé a máa sáré nǹkan ó sì máa ṣe wá.
Tó láàsì.
Fún wa ní nǹkan mi táwọn ẹsẹ̀ ìwòsàn yóò ní wàhálà kakùnmi kákẹ́ fatia ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Yóò ní ká ṣe kí ni?
Káké fatia.
Kákẹ́ fatia.
Ká máa ké má sọ̀rọ̀ tì.
Àwọn kí máa sọ̀rọ̀ tí ọ̀yá kí máa sọ̀rọ̀ tí ẹ fi ra bínú yín báyìí, ẹ lè sùn ọ̀gbọ́.
Ẹni tó ní kánsà ńkọ́?
Kìí ṣe inú, kìí ṣe orí ìhun.
Ipa máa sọ̀rọ̀ tì ká.
Kọ̀ọ̀rán Ọlọ́run náà ni òjì ọ̀ràn.
Allahu akbar.
Ó.
Bàbá ẹ̀ ń tó.
Ọlọ́run ni òjì ọ̀ràn kọ́sìm.
Ọlọ́run ni òjé má sọ̀rọ̀ tí wọ́n ra kánsà.
Ọlọ́run náà ni òjì ọ̀ràn. Nígbà tí ọmọ ọ̀dàkùn ọmọ wa eyín pọ̀, ó ti yé.
Wọ́n á nà
Ọwọ́ eyín wọn nà báyìí, wọ́n á ti Allahu la ilaha illa huwa la yuqayyum ẹ̀yàn tá oṣù sinatu wala nawm lahu ma fi sàn yóò kú.
Ọlọ́run ò sì ní dá sí.
Ọlọ́run ò sì ń dá sí. Hospital lọ́sàárẹ̀ gbé lọ.
Bẹ́ẹ̀ ni.
Temperature àbí kí lá ń pè é, òun nìyẹn, gbé lọ hospital, ọ̀rọ̀ kẹ́kùrì sí yù, ọ̀rọ̀ akú, ẹ máa sọ Ọlọ́run, ẹ fẹ́ máa pọ̀ Ọlọ́run lórọ́.
Ọba kọ́ dálìkì.
Ọlọ́run ó sì sọ Ọlọ́run ẹ.
Ọlọ́run ní káwọn màláíkà ẹ̀kọ́ sí gbárùn náà.
Ẹ pọ̀ Ọlọ́run lórọ́ nù.
Eléyìí ò serious.
Ṣé bí Ọlọ́run tí òun kékùrì sí yù rẹ̀ yìí, ṣe bóun náà lọ́kọ́ àwọn yìí ní medicine, àbóun kọ́ lọ́kọ́ wọn ni?
Òun náà ni.
Ṣé kí ni ń bọ́lẹ̀ ni?
Ẹ má jọ bọ́lẹ̀, ọ̀rọ̀ yẹn ká yín láni.
Ń bí mi nínú rẹ̀,
Ẹ má jọ bí inú.
Tó o bá ń dán sí tún gbùrà báyìí, wọ́n máa tún fi àtàkì ẹ̀.
Immediately.
Wọ́n kàn da kinní òbó gbùrùrù, ọmọ òun sì sun ara rẹ̀, ó sì balẹ̀. Wọ́n wá ń ké kùrù sí i. Ọ̀kan bẹ́ẹ̀ ń lọrin tí ìyàwó rẹ̀ rọbí Ní ọ̀nà alágbàdo.
Lẹ́ẹ̀kìnní. Alágbàdo.
Wọ́n wá ní wọ́n máa gbé lọ síbítù ní rárá o, Allah ló di síbẹ̀.
Òun náà bó ṣe débẹ̀.
Allah ló máa túlẹ̀. Wọ́n tán gbé lọ, àbúrò ọmọ tún wá wá wípé wọ́n gbé mọ́tò dé onírà, ẹ má gbé lọ síbítù Allah máa ṣe wàláhì òkú toyún toyún.
Ẹ má gbé lọ. Àwọn fámìlì ìyàwó dé hóhó ni.
Ó ti yé. Ọ̀kan sì ń ṣiṣẹ́ ní skul àwọn ọmọ yìí, àwọn gbàtà àwọn ọmọ yìí ń bẹ ní wọ́n ń bẹ lẹ́dúkéṣàn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti yé. Dókítà ní ń ṣiṣẹ́ ń bẹ̀, àyà alùsùn náà sì ni to the core. Kódà ó tún jẹ́ ó tún kírun jímọ̀. Ó ti yé. Ìgbà tó wá rẹ̀, ọkọ̀ tí ń jẹ́ hàǹtú ọkọ̀ gbogbo ẹ̀. Ìgbà tó wá rẹ̀, nǹkan ńlá gidi. Ìgbà tá rẹ̀ yìí ní agbára Torí pé ó dójú rẹ̀, wọ́n padà sọ fún yín pé ọ̀gbọ́n, àwọn ó gbé ọ lọ́bi tó ti rí wòsàn.
Tó dojú ẹ.
Wọ́n padà gbé lọ́dọ̀ àwọn olóògùn tí wọ́n mọ oògùn àìsàn tí ń ṣe é.
Ṣe ń ṣe.
Ibẹ̀ lọ wà láàrin bí ọ̀sẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àmọ́ kinní òun ti jìn ín la nígbà tí ó tètè lọ lè mójútó, ó ti jìn ín la, kinní òun ọ̀bá mọ́, ó padà kú bẹ́ẹ̀.
Subhanallah.
La tulku bi aydikum ila tahaluka. Islam ma wọ́n mú atari mẹ́sàn-án báyìí.
Ìtànà mi èṣú.
Ó sì mú tànà ọwọ́ àǹtí tọ́kì.
Bẹ́ẹ̀ ni.
Onínàmórì.
Bẹ́ẹ̀ ni.
Ó mú atari mẹ́sàn-án, wá mú ìtànà imí eṣú ọjà mẹ́sàn-án báyìí. Ń sọ ní ń sọ fáyé ni ọwọ́ ajá mẹ́sàn-án, ó fi lé. Ọwọ́ ní kinní yìí o, ó ní gbogbo ẹni ó bá jẹ poison, Ó ní tó bá dà jẹ, tó jẹ tó gbé mi, ó ní gbogbo poison tó máa bẹ lára, ó ní yọ pa òru rẹ̀.
Tó bá dà jẹ.
Ó ti yé. Ìgbà tó wá fi hàn mí, kí ni mo wá wí? Mo ní ara ń tà ń sọ fáwọn èèyàn wa tí wọn ò ní làákàyè ni.
Ntẹ́ ẹ wá sọ pé ògùn nu.
Wọ́n ní òun tá ń pè lóògùn nù. Ẹni tó wù yí kọ́dà kó jẹ́ kèfèrí, tá a wí yìí kó jẹ́ pé kèfèrí ni, ó sì jẹ́ ẹlẹ́bọ, ní tó fún wa ní ẹsẹ̀ bọ̀.
Masha Allah.
Òun ló fà á tó fi já sí wípé, òun ló fà á tó fi já sí pé Mọ̀lánà Sheikh Ibrahim ń jọ́ tọ́rẹ̀ wọn tí wọ́n gbé wọn lọ lú èbó lọ tírìtì. Ṣé mùsùlùmí ló tírìtì wọn ni?
Ara.
Èbó ló tírìtì wọn, èbó tó tírìtì wọn ṣe mùsùlùmí. Bẹ́ẹ̀ ni Mọ̀lánà Sheikh Adam, bẹ́ẹ̀ ni gbogbo àfa àti bá ń sáré tán bá gbé lọ India, bóyá ẹni tí ó tírìtì ẹni tí wọ́n gbé lọ India tí ó tírìtì ẹ̀, bóyá yọkọ̀ lè fẹ́rí kanlẹ̀ fowó sáré náà kó tó wá tírìtì ẹni. Àfọ́ gbọ́dọ̀ wípé òun torí pé òun jẹ́ mùsùlùmí ẹ̀ wá nígbà náà kẹlẹ́ kítọ̀ wọn wá ní òun fẹ́ rákùn bọ̀, òun fẹ́ lè forí kanlẹ̀ fún òòṣà òun náà. Ó dúró kó lè forí kanlẹ̀ fún òòṣà ẹ̀. Ìbìlífù tiẹ̀ ló lè forí kanlẹ̀ fún, bìlífù kọ́ ni wọ́n tẹ̀lé. Ìwòsàn tí ń bẹ lọ́wọ́ rẹ̀.
Òòṣà kọ́ ló wá wá.
Òòṣà kọ́ wá wá, ìwòsàn tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Àmọ́ ní òun máa forí kanlẹ̀ fún òòṣà òun náà kóun ó tó tọ́jú yàn. Yóò lè forí kanlẹ̀ fún nǹkan rẹ̀, ó tọ́jú wọ. Ìtọ́jú ni wọ́n wá wá sí ọ̀dọ̀ rẹ̀. Ṣé gbogbo àwọn tí ń bá wọn kọ́lé ní Saudi, kọ́dà àwọn tí ń ṣe àwọn China, aṣọ tí wọ́n ń dàbò Kaaba, China wọ́n ti ń ṣe tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọn ò tẹ Kùránì Saudi.
Àwọn Kùránì tán tẹ̀ wọn, China wọ́n ti ń tẹ̀.
Wọn ò tẹ Kùránì Saudi.
Àwọn tí ń ṣe ń tẹ̀ yìí, olóòṣà ni wọ́n.
Dókítà kan bẹ ní specialist alágbàdo, bí o bá da oyin lẹ̀ láàárọ̀ kùtù, tó bá kọ́ dókítà báyìí, kò ní wọ̀bẹ̀ kó wà tẹ́lẹ̀ sí yẹn.
Tọ ẹ̀wọ̀n.
Dókítà sì ni.
Dókítà ni.
Àwọn yóò ti máa dúró dè.
Ìwọ wá nígbà náà wípé torí pé da oyin lẹ̀ kó tó di pé ọkọjá, wọ́n wá gbé wọ́ lọ.
Àwùsùbìlà.
Etí sì ń ṣe ọ́ yìí, ara ni ọ́ tán kí bó ti yé wọ́n ṣe yé wọ́n ní ẹni wí tí ń ṣe yé òun náà, ó tún wá ráyè wípé "Ah, kò gbọ́dọ̀ tọ́jú mi o."
Àwùsùbìlà.
Kò gbọ́dọ̀, wọ́n sì lóhun ló máa kíní yìí ló lè ṣe. Àwùsùlùlà haram. Wọ́n wá lè doyin lẹ̀, wọ́n ń tẹ̀lé wèrè ní ọ́, ó kú, ó tún jẹ̀bi kú. Kí lọ́kàn tiẹ̀ pẹ̀lú oyin tó dàálẹ̀? Ìwòsàn ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, kìí so oyin òun ló ní kọ́ wá, kò sí ní kí wọ́n náà wá dóyin kọjá. Tó bá ní ọ̀dà kọjá lónìí, á ẹ̀sìn tèmi ọ̀bára mọ́ dá nǹkan rẹ kọjá, ìwòsàn tí mo wá wádọ̀ rẹ wá fún mi.
Masha Allah.
Torí pé Ọlọ́run ló kọ́, Ọlọ́run rí ọ́nlẹ̀ tí ò fi mọ̀ wọ́, tó fi jẹ́ pé òun ló gbé ìmọ̀ rẹ̀ fún.
Ayakumullah.
Òun kan ó kò wá ẹ̀dá jẹ.
Tàrí mẹ́sàn-án àti Ìtànà mi èṣù mẹ́sàn-án.
Àtàrí mẹ́sàn-án. Mo á sọ fún gbogbo yín, mo ní bó ti wí, mo ní ẹmú.
Ẹ lò ó.
Ẹ lò ó.
Bọ́ ọ bá sì jẹ kan.
Lò ó.
Yóò wà lẹ́gbẹ̀ẹ́.
Ọmọkùnrin ẹni ọkọ wa, ẹni wọn lérí kí ni wọ́n ti kọ́ wa. Ó ti yé báwọn. Lò ó, ìwọ tó èmi ó ṣe kọ́ mi, èmi náà sọ fún ọ.
Ìwọ tó sùn lójú oorun tó lálàpọ̀ jẹ nǹkan.
Ó ní ọmú àtàrí mẹ́.
Ẹyọ atari mẹ́sàn-án.
Ìtànà mi èṣù.
Ìtànà mi èṣù mẹ́sàn-án.
Ó ní ọ̀dà jẹ.
Dájẹ́ kó kúnná dáadáa kó wá gbé mi.
Ó wá sọ statement kan láti, ó ní pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ó ti wí náà nù.
Bó ti rí nù.
Ó ní pẹ̀lú àṣẹ Ọlọ́run, Olórí ìwòsàn.
Ìwọ náà lè bá fídíò òun pàdé pẹ̀lú ògbọ́lọ́hún.
Bàbá àwọn náà máa ń jò títí yín lẹ̀.
Ṣé ọ̀tọ̀ kan sáà?
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn èèyàn rí, àwọn èèyàn ti dàrú.
Bàbá ọlápá nílàáká ìtàn fi ṣẹ́ ló járe léyìí mú tó ráwọn yẹn mú tiwa ná.
Tọ́.
Wọ́n mú dáadáa.
Ibi tó bá ti rí nǹkan, èèyàn máa he.
Ah, ah, ìyẹn máa ń he ni bàbá.
Ọmọ he mara wọn, ọmọ he mara wọn ni. Kí là ń pè amúrò ọmọ azi, anabi rán lọ sí ogun kan, gasuwatu zatu salazil. Anabi ni wọ́n lọ bẹ̀. Nígbà wọn lọ ogun, àwọn sàbí tó tẹ̀lé wọn wá dógun. Amúrò ọmọ azi wá lálàá kóhun dànkara, ọ lálàá kóhun bómi lásìkò ọwá orílẹ̀ zara ìjẹ́ kọ́ ẹ, pé yóò sì kásùbà fún wọn. Ó ti yé náà pé yóò wẹ̀ jẹ́ náà kó tó kásùbà, omi sì wà tómi surplus dáadáa. Amúrò ọmọ azi wá sí táyà mọ́mú. Kẹ́ ẹ bá wọn pé ẹ̀sìn wa yìí, Ọlọ́run ò dààmú wa. Àwọn ọmọ ìyá wa ni wọ́n dààmú ara wọn. Ogun bó ṣe ranjú tó ń gbé kíní kan kẹfẹ́ rí ní kíní kan, wọ́n kàn ń ṣe ra rẹ̀. Gbogbo tó ń wí ní tí ọkọ̀ náà kankan kò ní káwọn tí wọ́n dọ̀ mí ọmọ wàá dọ̀ mí.
Ẹjí ò lé wọn yóò máa lágùn.
Kò ní má rówó tí ń rí.
Wọ́n tún wá mọ́ná lọ èsì làṣiṣẹ́ rí ní.
Ọkàn ń dín sọ́pọ̀ ara rẹ̀.
Yóò máa lágùn, yóò máa fi áńkì lu.
Lọ́ba dàrọ yọjà láàárọ̀ ní ṣekú, ọkàn ń fìtínà rẹ̀ ni.
Wọ́n wulẹ̀ á kú ọ̀la Sunday àjẹmọ́ wa sàlátù.
Gbogbo tó wí wọn, gbogbo tó wí wọn ọ̀ràn àwọn èèyàn tèmi.
Kò ní
Àwọn ti tẹ̀lé mi already.
Kò ní ká mọ̀ wá.
Bọ́ bá sì ní gbogbo wa kèfèrí ní gbogbo wa, ọ̀dà ṣé kèfèrí ni wa? Fìwálẹ̀.
Ó tẹ́ wa lọ́rùn.
Fìwálẹ̀ kèfèrí, wọ́kọ́ ló ní kèfèrí, ta ló ní?
Ọlọ́run ni.
Amúrò máa sí wá ṣe táyà mọ́mù. Sábẹ́ kan wá ní wọ́n amúrò máa sí èé ṣe omi rè níbi tá a bá rómi ní tó kan táyà mọ́mù, ó lè fi wúlẹ̀ o. Ọwọ́ akírun fún wọn bẹ́ẹ̀, òun yóò ṣe mọ́mù fún wọn. Ọwọ́ akírun fún wọn. Kínní wọn ń bẹ lọ́kàn gbogbo àwọn sàhábà, àwọn adọ́dọ̀ sí Ọlọ́run. Wọn ni ya Rasulullah, amúrò máa sí
Ó ṣe báyìí, ó ṣe báyìí, ṣe báyìí.
Ọ̀tà ya mama bí wujudil ma.
Ṣe táyà mọ́mù tó mi sí wà.
Ó sì rómi, wọ́n tún kírun fún wa bẹ́ẹ̀. Ó ń ṣe Ọlọ́run ìdámúrọ̀ máa ṣe yọ ọ̀dá fa.
Ọgbẹnu tán.
Anábì wa ni wà á múrọ̀ máa sí èéṣe tí wọ́n náà ṣe báwọn nígbà tó rómi, èéṣe tí
Kí lọ rí gbẹ́sẹ̀ lé? Ṣe táyà mọ́mú.
Ọlọ́wà yín lámúdẹ̀ jí wọ́n tẹ́jì ló fọ́tà yá màmú sọ yìí dátọ́ yìí bá bẹ́ẹ̀ bá rómi lọ́lọ́run ní kí ntọ́ hàn pọ́nbélé ní Al-Kùránì. Amúrọ̀ máa sí ó ní bẹ́ẹ̀ ni. Ó ní àyà rẹ̀ náà mo tún gbọ́yé.
Understand
Tó ọba wa àyà tó gbà wá lọ́dọ̀ Ọlọ́run, òun náà mo tún gbọ́yé báwọn. Anábì láyà wo ni? Ọlọ́run sọ pé la taqtulu anfusakum, ẹ gbọ́dọ̀ para yín.
Don't kill yourself.
Don't kill yourself. Ọlọ́run ló bí anábì níbẹ̀ ni. Olómi yẹn tutù púpọ̀, onítọ́ bá kàn mí la, olóhùn ní gbádùn wọn tó ń délé torí òun efomi tútù kanra. Tó bá yẹn pín lé ní òun máa gbé e kaná, yóò wá wọ́ọ̀mù díẹ̀ lòun máa fi sàlùwàlá. Gbọ́n Ọlọ́run ní a máa para wa ní òjé ṣe tíra ní anábì kan rẹ̀ nìní walam yakul shay'an. Wọ́n anábì wí kankan, anábì kan rẹ̀ ní pé wọ́n sá máa lọ.
Sallallahu alayhi wa sallam.
Báwọn eléyìí bá wá já nábì ní àfa gbogbo àwọn ọbẹ̀ lérí o.
Kò sì lè sọ pé ìtẹ̀ wí ò rí bẹ́ẹ̀, tẹ̀kìrí rínú o.
Tẹ̀kìrí nínú ah ebi kọ́ bọ́
Tẹ̀kìrí rínú o, kọ́ọ̀lù àti fíl tẹ̀kìrí rínú o.
Ebọ́ máa kéwu kọ́ lọ lè wò yín o. Ó ti báwọn.
Ó mọ̀.
Ẹ wà nábì.
Allahu alayhi wa
Amúrò ọmọ á sí ọkọlù òfin Ọlọ́run, ọwọ́ á rí nǹkan kan túra rẹ̀, anábì kan rẹ̀ nìní.
Allahu alayhi wa sallam.
Ọlọ́run ló ní tá a bá rómi ní ká tó táyà mọ́mù. Ó ṣe mistake lóòótọ́, àmọ́ tó wá wí ni pé òun ò fẹ́ para òun ni. Ah, Ọlọ́run náà sí Ọlọ́run tó Ọlọ́run láà gbọ́dọ̀ para wa lóòótọ́. Tó bá sì fomi kanra, ó lára ó ní òun kọ́ máa kó bá rẹ̀ lásìkò ni. Ah, kò ṣe nǹkan kan. Àbá ó tó bá wọn náà.
Akramakumul karim. Ẹ dákun, a ní.
Kẹ́ tó lọ. Ẹ mo fẹ́ fi.
Ó ti gba ẹ̀mí.
Bọ́ì bọ́ì bọ́ì.
Ká tó wọ ẹ mú ẹ̀jọ̀.
Ẹ̀fẹ́ sọ̀rọ̀ ni gbàgbé fún.
Àwọn olólùfẹ́ yìí tí wọ́n ń bẹ ní mídíà, so àwọn náà ni wọ́n tún sọ̀rọ̀ lọ́tún lósì ní ipa ọ̀kẹ́ tó ń lọ lọ́wọ́.
Náà.
Torí pé àwọn ẹ̀yà bí ìyá ọlọ́sùn tí Ọlọ́run ní kí ó kó sínú òfin lọ́dọ̀ àwọn ìjọba, tíjọba sì yọ̀ǹda rẹ̀ fún gbà díẹ̀ rẹ̀ tó wá lóun wọnú Islam.
Náà. Náà.
So gbígba Islam wa pẹ̀lú tí àwọn èèyàn sì ń ṣe pẹ̀lú ìyá náà, ó wá mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ pé àwọn náà wọnú Islam o pẹ̀lú kọ̀díṣàn ní dé, ẹ kọ́lé fún mi, ẹ ra mọ́tò fún mi. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ kọ́dà program náà sí lọ́wọ́ ní ọ̀pọ̀lọpọ̀ yẹn náà ti kọ́ pé èmi náà ṣe Islam tẹ́ ẹ̀ ń wò yìí yóò ṣe ń ṣẹ̀dá káàdì náà.
Islam dáa gan o.
Ilẹ̀ ṣe fún mi. Làwọn èèyàn wá sọ pé kí yẹn wọnú Islam pẹ̀lú àánú táwọn èèyàn máa ń ṣe fáwọn tó bá yẹ̀sẹ̀ wọnú Islam, ìyàwó Islam kọ sí.
Máa bọ̀ wá bá ń gbé kinní wọn padà. Ah, alhamdulillah, adúgbò wọlọ́wọ́ gbogbo ẹ̀yin olùwò wa ní gbogbo ààyè. Ah, jasakumullahu jasa alladhina an'ama Allahu alayhim Minan nabiyyina was-siddiqina wash-shuhada was-salihin wa hasuna ulaika rafiqa. Irú ẹ̀san tọ́lọ́run san fúnrú àwọn ọmọ Ọlọ́run san yín lẹ́san rẹ̀.
Àmín.
Àwọn tí ọba ti tọ́ba ti rújú, gbogbo àwọn tí ọba ti wà mumbahim nínú Islam, ó dàbí ìgbà tí ó rújú, ó díjú, àgbọ̀dọ̀ máa yẹn nínú Islam. Àwọn tí ń kọ́mẹ́ǹtì wípé àwọn fẹ́ wọnú Islam, ká sẹ́ndì ṣé kó wọn sẹ́ndì àkáàtì nọ́mbà náà. Èyí tí mo fẹ́ ká máa ń bẹ̀ ni wípé ìyá ọlọ́sùn tó wọnú Islam, ó soríire. Kí ni mo ló ṣe? Ìyá ọlọ́sùn máa soríire tó bá já sí wípé òun ló wù fún rẹ̀, tí èjẹ̀ pọ́n fọ́sí rẹ̀, torí ńgbà tí ó fi wọ́, èmi ò sí ń bẹ̀ dépò tí màá sọ ń ta wípé òun ló wù fún rẹ̀ o, òun ni ó mà fún rẹ̀. Tó bá yẹ pé òun ló bá wù fúnra rẹ̀, tí èé já sí wípé bóyá ìyà kan ló bẹ̀rù ọ Tí èé jẹ́ pé ó bẹ̀rù ìyà wípé tó o bá wọnú sílẹ̀, àbíkọ́ ẹgbẹ́ nìkan halẹ̀ mọ́, àmọ́ kò rí bẹ́ẹ̀, èrò pó rí bẹ́ẹ̀.
Àgbọ́yé.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yà àjẹgbọ́. Tó bá yẹ pé a bá gbọ́ bẹ́ẹ̀, èmi ó sọ wípé kò bá ìlànà Ìsìlámù mu.
Àwọn náà tiẹ̀ wá sọ.
Àmọ́ òun gan fúnra ẹ̀ wá sọ wípé ẹnìkan àfọ́sí wọn o.
Òun ṣe wílé.
Òun lòun wù láti wọnú Islam, ó ṣe tẹ́búríànù ọ̀gbọ́.
Àgbọ́yé, àgbọ́yé.
Ó ṣe tẹ́búríà, ó ti albaraa àtúntàmà iná ló ṣe yẹn. Ó sì fi yọ àwọn àáfàá kó nù ọ̀fin wípé nígbà wọn fìyà jẹ, nígbà wọn lù ú ní lọ́fẹ́, nígbà náà wọ́n ṣe Ìsìláàmù kíní kan, òjijì ní òjijì Ìsìláàmù bá ọfọ àwọn àáfàá náà máa torí òun fún rẹ ti jáde sọ wípé àbíkọ jáde bẹ́ẹ̀, ó lóun ṣe Ìsìláàmù ni. Tó bá yẹ pé bẹ́ẹ̀ lọ́wọ́ á rí lóòótọ́, ọmọ sórí ire o, kọ́lọ̀ ń jẹ́ mi rí ogun, kọ́lọ̀ ń jẹ́ mi rí ogun, nǹkan wá kù lẹ́yìn ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ó di mùsùlùmí ni, kò tí ì sí àkídà lára ẹ̀. Sẹ́tìrù kan nínú sẹ́tìrù mẹ́ta tí àkídà tó ní, títò yìí ní, tá ń pè ní àkídà, inú sátàrí mẹ́ta tó ní, sátàrí ẹyọ kan iná ló ṣe, òun náà ní anótíkú bilidad àṣàhádà, ṣàhádà nù, ṣàhádà dẹ́yìnì, àbí kílẹ̀ máa pè é?
Ẹ ṣàràtẹ́yì.
Bí ashhadu an la ilaha illallah wa anna Muhammadu Rasulullah, àbí?
Bẹ́ẹ̀.
Eré gan ẹnu gbólóhùn tó wí ní tí ọ̀rọ̀ sun wí ní, ó mú sẹ́tìrù kan nínú sẹ́tìrù mẹ́ta tí àkídà ní.
Mú láì kan nù láì mẹ́ta.
Ó mú láyìn kan. Láyìn ẹlẹ́ẹ̀kejì tó ṣẹ́kù fún òun náà ni al-amalu bil-jawarih, kó fara practice Islam, kó máa ṣiṣẹ́ Islam. Ó ti yé?
Náà.
Wà tẹ̀sídìíkù bil-qalb, kó sì jẹ́ kí la ilaha tóun ṣe ń ta ni ọ gbọ́dọ̀ rinlẹ̀ kọjá pé àtinú báyìí ló ti wá.
Ti wá.
Kì í jẹ́ pé tarafil lisan iná ló fi wí.
Kó má wí lérí ahọ́n.
Kọ́ máa wí lérí ahọ́n, kí ìmánì ọ wọnú ọkàn rẹ̀, bìlífù ẹ pẹ̀lú Ọlọ́run kọ́ wọnú ọkàn rẹ̀ pé òun ju pájú sẹ́lẹ̀ fọlọ́run lóòótọ́ ni, kì í jẹ́ pé òun kàn wí jáde níta gbangba. Torí èyí tó ṣe níta gbangba tó sàṣì àdùn ni, èyí òun ló fúyẹ́ jù, torí ahọ́n lọ́lẹ́yìn jù ní gbogbo tá a fi ṣe ìbádà fọlọ́run. Ẹnu lọ́lẹ́yìn jù. Ẹnu lọ́lẹ́yìn jù nínú gbogbo tá a fi ṣe lọ́hùn, òun ni àdàáful ìmán. Ó ti yé báwọn ẹ, torí kọ́lbù, ọkàn, òun ló lágbára jù, ọ̀gbọ́?
Àgbọ́yé.
Lọ́ndà ti ìbáàdà, àmọ́ ọ̀ndà kí á rí nǹkan tí ọkàn kọ̀ ká wá fi ahọ́n gbé e jáde, ahọ́n ló dáa jù ju ọkàn lọ́nbẹ̀ ni. Àmọ́ lọ́ndà pa á sin lọ́hùn, ọkàn ló dáa ju ahọ́n lọ. Ṣé kíní òun yé?
Náà.
Sẹ́tìrù kan wá ní inú àwọn kọ̀wáìdù Islam tá à ń pè ní márùn. Nọ́mbà 1 ìyá wọn ṣẹ̀ṣẹ̀ níhùn, ṣahadatu an la ilaha illallah wa anna Muhammadu rasulullah. Ṣahada an la ilaha illallah, òun ló wá pín sí mẹ́ta: káfa hàn wí, kọ́ mọ ẹbẹ lọ́kàn wa, ká sì mọ practice yẹ. Ẹyọ kan ló wá múnú mẹ́tẹ̀ẹ̀ta lọ́ndà ṣahada, ọ̀ndà ṣahadatu an la ilaha illallah tó pín sí mẹ́ta: ahọ́n, ká fi wí jáde, kọ́ wà nínú ẹ̀mí wa, ká sì fi oríkèé ara wa ṣiṣẹ́, ká practice yẹ. Ọ̀ndà rẹ̀ mẹ́ta tí ń bẹ lọ́ndà rẹ̀ ni wọ́n yẹ sẹ̀sẹ̀ yọ kan, ahọ́n nìkan ló fi wí, ayé tí kìtì dọ́kẹ̀.
Kì í wọlẹ̀ sínú ẹ̀mí nísàlẹ̀, a sì ti rí practice ẹ̀sìn rẹ̀. So ti get ìyẹn ń dúró báwọn. Yóò ṣe wá ku ìkọ́mù sọ̀láàt, yóò ṣe wá ku ìtàwù zakat, yóò ṣe wá ku zọ́ọ̀mù Ramadan, yóò wá ku hajjul bait. Kí ni mo á bẹ́ lò mẹ́ni wípé ẹyọ ọ̀kan àwọn lásán ni èèyàn wá wí, ọkàn wí lásán ní méjì àpé ashhadu an la ilaha illallah wa anna Muhammadu rasulullah. Ẹyọ ọ̀kan ṣoṣo ló wí nínú mẹ́ta tí number one ní orígun Ìsìláàmù márùn-ún.
Tó ní.
Number one, mẹ́ta lòún kó, ẹyọ ọ̀kan lọ́wọ́ múnú mẹ́ta, kì í mú méjì yòókù gbẹ̀lẹ́ tápò ti mú orígun kan nínú Ìsìláàmù, àwọn afọlówó.
Ọ̀rọ̀ wà tó jẹ́ Ó lásán kì í mú bí àti sí.
Ọgbà. Èèyàn nǹkan topic subject àbí kí lẹ́ ń pè é?
Question.
Question, ó ṣeun, question option mẹ́ta, ó wá mú A, B, C, ó wá mú A, kì í mú B, kì í mú C. Tó bá mú mẹ́ta àwọn tán, lọ́yẹ̀sẹ̀ mú ẹyọ kan inú kọ̀wáìdù inú òkú márùn Islam. Ó ti yé, òkú márùn Islam, ó ní A, ó ní B, ó ní C. Ó ẹsẹ̀ wá mú A, òun lèyí tó wí níta òun. Ó kù B àti C, kì í mú yìí dépò tápé ó ti mú ẹyọ kan bẹ́ẹ̀. Àwa fún un ní, à ń fún mílíọ̀nù, à ń fún maka. Ó ti yé, eríire tó ṣe torí pé ó wọnú Islam, ó tiẹ̀ wí jáde ní eríire òun ni mo kí kí ikú ti mọ́tò àtilé àtowó ọ̀gbọ́.
Àgbọ́yé.
Èyí sì condemn wípé wọ́n ṣe fún un. Ó ti yé báwọn, àmọ́ èmi ò support ẹ̀.
Lọ́nà wo?
Ó sọ pé èèyàn lè má support nǹkan, ò sì gbọ́dọ̀ condemn ẹ̀. Idea yẹn, èmi ò fíkìrà, èmi ò gbà lọ́dọ̀ tèmi. Àmọ́ mo kí làwọn máa ń pè é, appreciate àbí?
Ẹ appreciate ẹ.
Appreciate wípé wọ́n fún un ní nǹkan àwọn tó ṣe Wọ́n sọpọ́dà.
Bí wọ́n ṣe ó dáa.
Wọ́n kàn pé wọ́n bóyàn lówó ṣe mà pé kò sí mìíràn sí náà tó ṣe pé wọ́n bóyàn ní nǹkan. Ó ti yé. Àmọ́ tí n fi gba ideology yẹn, idea yẹn ni wípé torí pọ́ jẹ́ pé Islam ni wọ́n gbé ilé lórí. Ebi wọn ra mọ́tò fáwọn tíátà, ebi wọn ra mọ́tò fáwọn ní kíní kan tán kọ́lé fún wọn, tán ṣe gbé fún wọn. Ó dẹ̀ ń dùn máa wá wípé wọ́n ń ṣàánú àwọn èèyàn. Àmọ́ ìrú lérí Islam òun ni èmi ò fi tẹ̀lé gbogbo ara, torí wípé yóò affect mujtamawu Islam, yóò sì sọ Islam di fake má ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń ṣe Islam lọ́wọ́. Fíkìrà tèmi lórí ẹ̀ ni wípé ẹni tó wọnú Islam tọ́kàn wí kẹ́límà pé ashhadu an la ilaha illallah, tààrà owó fún ẹni títí ń practice Islam látogún ọdún ń bẹ, tọ́mọ rẹ̀ ń bẹ lọ́sibítù nísìnyí tó pọ̀ láti òkú. Ó tún wá dọ̀ hospital, tó wá ń kírun, ó tún wá gbé ìtẹ́ lọ́wọ́ lọ́sibítù, ó wá gbé ìtẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ń kírun lásìkò àyílà alásàrì, ń kírun tọ́ba yìí dé, wọ́n ní kọ́ lọ lè ra oògùn wa, kò tún rówó, yóò tún bú ẹkún. Èyí wà ń bẹ ń bẹ tòun ti rún ẹ̀ títí ń ṣe é bọ̀ wá pẹ̀lú Ọlọ́run, ara tún ní kò tún gbàgbé Ọlọ́run. Ẹ mọ̀ pé ìmọ̀ ní èyí ń lágbára nu. Àwa fúnru rẹ̀ lówó tí ètọ́jú ọmọ rẹ̀, ọmọ rẹ̀ tún wá kú, ọmọ tún wá kú, ó tún wá mú tẹ̀sùbá, àsìkò òun tún wá dé, ó tún wá sọ fáwọn tó wá kí wípé ẹjá kírun, ó tún wá kírun tán, ó tún jòkó lẹ́yìn tó ń fa tẹ̀sùbá. Ẹnìkan wá rìn lágbára gbá bọ̀ wá, ọkàn wa ní ashhadu an la ilaha illallah wa anna Muhammad Rasulullah, kì í practice ẹ̀, àìtí fún mílíọ̀nù. Pírọ́blẹ́mù ní Ìsìlámù ní ká má wàá sọ Ìsìlámù di àpé mú tán fún wọn, àpé ọ̀dà má ṣe fún o, àmọ́ ló ń da Islam, ká má gbé lérí Islam lérí. A sì kí àwọn tó fún pákó náwó, àmọ́ ká má gbé lérí Islam má tó bá dìgbà míì.
Wọ́n ti fẹ́ sọ ọ́ di yẹ̀yẹ́.
Abdul Latifi, ẹ̀sìn fi mìíràn máa gbọ́n tí ń wí.
Ṣé pé bàbá ẹnìkan ló fẹ́ wọ Ìsìlámù, ṣé kò wọ́n ṣẹ̀dá àkáǹtì?
Bí tí wọ́n ń sọ̀rọ̀ yẹn nìkan, wọ́n ní kó wọ́n ṣẹ̀dá nǹkan tó ń fẹ́ wọ Ìsìlámù, má wọ̀, má wọ Ìsìlámù. Ìwọ irú rẹ pé Ìsìlámù ń wá, ẹ̀sìn tí wa, Ìsìlámù wa kìí ṣe ẹ̀sìn tí a fowó pèèyàn. Ẹ̀yin mùsùlùmí ayé, mẹ́sẹ̀jì mi nù fún gbogbo tí ń jẹ́ mùsùlùmí, fún gbogbo àfà ló ń dáwà tí ń ṣe dáwà, ẹ má fi owó àti ilé, àwọn tí wọ́n fi attract èèyàn, àwọn nǹkan attraction, Ẹ má fi fa èèyàn wọnú Islam.
Ẹ má fi fà wọ́n.
Tẹ́ ẹ bá fi fa àwọn èèyàn wọnú Islam, ẹ ti sọ Islam di fake. Toríjọ́ tó bá ti tán, jọ́ tó bá náwó tán tí ò sí mọ́tò mọ́, ajáde padà. Yóò sì máa sọ fún yín ni pé tẹ́ ẹ bá wà ń wówó wọn kó ẹ̀sìn yín o, ẹ máa wá bẹ̀. Islam yẹ bẹ̀yàn, wọ́n yẹ bẹ̀yàn fún Islam. Ah, Wọ́n yẹ bẹ́yàn fún Islam. Ẹni tó fẹ́ ṣe ní ọ̀wá kí wọ́n fẹ́ ṣe Islam. Bẹ́yàn bá wọnú Islam, ẹnu kẹyọ kan tí mo fẹ́ advice àwa tá à ń jẹ́ mùsùlùmí, òun sì ni wípé ẹ̀yin mùsùlùmí, ẹ̀ lójú àánú fún mùsùlùmí ẹgbẹ́ ara yín. Ẹnìkan ń bẹ nílọrin wa náà ni, olówó ni, alásìkí ni, ó ní owó bílíọ̀níà ni inú àwọn tí ń ṣèlú tó ní owó tààrà. Ọmọ ẹ̀gbọ́n rẹ̀ lọ́rẹ̀ ń bẹ lọ́sibítù báyìí, bí fòníkúfọ̀lá dìde kó yàwó kó gòbé. Ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ni, ọmọ ẹ̀gbọ́n rẹ̀ yìí sì ní kéè jẹ́ pé bóyá àbí wípé ọlọ́lẹ̀ wọ́n lè kọ́lé síbì kan, wọ́n bẹ́lẹ̀ yìí bá ń jáde nínú yàrá rẹ̀, yọ pàdé ẹ̀gbọ́n rẹ̀ yìí láàárọ̀.
Yóò pàdé ẹ̀gbọ́n
Wọ́n sì ní ìyálàyà Owó yìí kì í sọ̀rọ̀ pé àkàn ara àfúnkọ́, ó ní 2 million naira.
owó.
Wọn wá ní wọn ò fi yanjú ọ̀rọ̀ rẹ̀ tí òfin ní kú láti bí ọ̀sẹ̀ kejì báyìí, ọ̀sẹ̀ kejì wá lè kéèrè ₦2 million dì sí.
Ní bẹ lọ́sùn.
Wọ́n tún wá ṣe sticker fún tòun ti bẹ́ẹ̀, wọ́n èrí 500,000 títí dì sí. Irú ẹni bẹ́ẹ̀ wá rèé, ẹni tá a wá ń wí yìí rèé, gbogbo ojúmọ́ ayé rẹ̀, wákàtí kan ò pé kọ́mọ́dìde láti kírun, ń ṣe ìbádà, kìí sì fi kìyàmù lẹ́yìn zere, kìí bá dúwà òru ṣeré. Ọwá ní di 2 million kọ̀ wá rí ẹnìkan wá ṣe àṣẹ la ilaha illallah, wọn gba 10 million. Ibo wọn ti ń ṣerú èyí wọn bẹ́ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, àìdíà tó yẹ ká lò gẹ́gẹ́ bí ìròrí tèmi, bí ìròrí mi yìí bá jọ tó bá jọ tiẹ̀ níwọ̀n tó ń jẹ́ mùsùlùmí, Àìdíà rẹ̀ ni wípé irú ẹni bẹ́ẹ̀, tá a bá rí wípé ó wọnú Islam, a wá rí wípé ẹni tó wọnú Islam yìí, a fẹ́ kó practice Islam, bóyá ọlọ́nà ọ̀nà ṣẹ̀ rẹ̀ tí fi ń jẹ ọlọ́nà jẹ rẹ̀, àwa fẹ́ kó practice Islam, kí Islam máa la ọ̀nà wo la wá fẹ́ gbà fún tí ó fi practice yẹ?
Yóò wọlé.
Ìrànlọ́wọ́ tá a lè ṣe fún rèé, kì í ṣe ìrànlọ́wọ́ à ń kọ́lé fún, à ń dáwó fún, à ń ṣe gbogbo ẹ̀. Ìrànlọ́wọ́ tá a ṣe fún ni wípé àwọn alágbájá ní o ti wọnú Islam náà, kó o lè bá a practice ẹ̀sìn yìí dáadáa, ó máa wá tún mọ́sálásí ṣe, ó máa gbálẹ̀ mọ́sálásí, ó máa rọmi sí àgé, ó máa nu mọ́sálásí, àmọ́ a máa fún ọ ní 50,000 lóṣù. Ẹnìkan náà wàá dìde nínú olówó mùsùlùmí pé pẹ̀lú ògùn Ọlọ́run,
Bí wọ́n máa sanwó oṣù rẹ̀.
Àgbàlẹ̀ fún ọ síbi tí ó jìnnà sí mọ́sálásí, máa wá tún máa ṣe nǹkan mọ́. Kọ́dà wà báyìí pé jimá lẹ́bàá ní kọ́ máa lè ṣe, máa ṣe nǹkan mọ́, máa lè ṣiṣẹ́ mọ́sálásí. Àwọn yìí ń ṣe déédéé àwọn alùsùfà, àwọn táwọn wọnú Ìsìlámù lójú ayé àná Muhammad sáà nábì kówó fún wọn ni. Mọ́sálásí lànàbì ọyọ ilé síbẹ̀ fún wọn ni, ó ní ẹ máa gbé bẹ́ẹ̀. Gbogbo ntọ́ bá ń dé wọn jọ máa jẹ bí wọ́n ti ṣe nu, bó ń ṣe Ọlọ́run ti ṣe nu. Ànábì òbílẹ̀ ẹnìkan kó wá kó fún wa. Ẹ wá fún un ní pé a máa fún ọ ní 50,000 lóṣù, èyí wọn náà dá 50,000 tẹ́ ń fún un ní, ẹ fi 50,000 ní torí wípé ẹ jẹ́ kó rí ibi iṣẹ́ rẹ̀ lọ́mọ́. Ẹ wá sọ yín òun di iṣẹ́ fún kó máa ṣiṣẹ́ ńlé Ọlọ́run, kó lè máa practice Islam, kó fi máa ń pè ẹ̀sìn. Lẹ́yìn tó bá lo ọdún 2, wákàtí márùn-ún wọn máa pé. Lẹ́yìn tó bá lo ọdún 2 nínú Islam, tẹ́ rí pé kò kú òun bẹ́ẹ̀, Islam ti máa la, iṣẹ́ ni ti máa la, lẹ́ tó lè gbé mákà fún kọ́ lọ́bẹ̀ tó láàrin ọdún ní gbogbo àwọn kọ̀wá ìdù mẹ́rẹ̀ ní yòókù ó ti pé, yóò ti ṣe, yóò wá ku ẹlẹ́ẹ̀karùn-ún. Ìyẹn wá sàádàtú aláìláìlọ́lá alákọ̀ọ́kọ́ gan kèèyàn ju kwẹ́sàn mẹ́ta tán. Ẹ wá fún lẹ́lẹ́ẹ̀karùn-ún, ẹ fún máàkì ẹlẹ́ẹ̀karùn-ún, ẹni kó wá lọ Mákà. Èèyàn ti downgrade Mákà, ẹ ti sọ Mákà di nǹkan eré torí kọ́ máa ń tí ń lọ lè ṣe ń bẹ́ẹ̀.
Sọ́ọ̀dì nǹkan fẹ́ yẹn hàn.
Kọ̀mọ̀lú ni ìlú wọn ọjọ́ ìlú tí ń bọ̀ wá tẹ́lẹ̀. Tá a bá ṣe gbogbo ẹ̀ tán, tí gbogbo ẹ̀ bá pèsè wa láàtán ní tó kàn Mákà. Àmọ́ tí ń fa gbogbo inú wọn ni wípé ńgbà tó já sí wípé ẹni tí ń mutí tó yẹ pé ńjọ́ tí ń lọ Mákà nìkan lọ́fọ̀ tílẹ̀, àárín oṣù kan ní tí wọ́n ń sọ ń ká báyìí pé ah, yíba pé brọ́dà mi tó ní wá lọ hajj, ah, èmi ìfọ̀ òun ìfọ̀ tí ṣeré Ètò sẹ́bẹ̀ Mákà.
Ṣeré.
Gbogbo àwọn tá a máa fún, ìyá kan ń bẹ, àwọn ọmọ rẹ̀ fẹ́ràn Mákà. Ìyá yìí ń ṣe ìbádà púpọ̀, la ilaha illallah, ah ah, ń ṣe ìbádà púpọ̀. Àwọn ọmọ rẹ̀ wá fẹ́ràn Mákà. Àwọn ọmọ yìí ti wá san owó nígbà 2 million, nígbà tí kòró tí yóò ti pé 2 million ló ti sanwó. Nígbà tá a jáde kó nu kòró, wọ́n ti ní kún fi owó kún owó Mákà. Nǹkan kíní iṣẹ́ ọgbọ̀n yóò wá lọ déédéé bíi ti tẹ́lẹ̀. Láti gbà yẹn kọ̀ wá rí owó yẹn san. Ọdún tó lọ yìí, súnmọ́ billahi lẹ́dí la ilaha illa huwa, ìyá náà sì ṣe àárẹ̀ tó ń fa mi sí la.
La ilaha illallah. Torí pé àwọn ọmọ rẹ̀ òróró Mọ́kà pé.
Nígbà ẹnìkan wá lọ challenge rẹ̀ yìí pé èyí ṣe tẹ́ wá kí ló tẹ́ ń sáré? Ó ní à, Ó ní kò sí nǹkan kan tó kù fún òun láyé mọ́. Ọlẹ́yìn ọ̀kan, ó ní gbogbo ìbáàdà yòókù, ó lẹ́yìn sàká nìkan lòun ò rí, òun ò sí lágbára ẹ̀. Nígbà wọn alágbára sàká, ó ní nǹkan ẹyọ kan tó kù tóun ó gbé déwájú Ọlọ́run tí ó máa jẹ́ nǹkan tóun mà kó lè làwọn lọ́dọ̀ Ọlọ́run náà ni kóun lè parí ẹ̀sìn òun sí Mákà. Àwọn ọmọ òun sì fẹ́ràn òun. Ọdún yìí tóun tún wá fọkàn sí, ó tún wá yí ẹ̀ lọ́dún yìí. Ó náà lọ́dà rẹ̀ sí òun là. Ó ní àmọ́ ó ní kọ́ bà òun nú jẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ó ní àmọ́ ó dá rẹ̀ sí òun la. Irú ẹni bẹ́ẹ̀, àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ká fún Mẹ́kà Kéèkàn ìyọ́ ọlọ́sùn.
Kánú.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sọ̀rọ̀ lásán lásán méjì.
Àwọn èèyàn ń bẹ lẹ́sẹ̀ mọ́sálásí tí wọ́n lásọ méjì. Ẹnìkan sí ọyàn lẹ̀ báyìí, wọ́n ń ka Kùránì ní òní, wọ́n wá sí ọyàn lẹ̀, wọ́n wá ka Kùránì tó ń na máìkì sí pé ó ka Kùránì, òun náà wá ka Kùránì. Àwọn èèyàn bá tún dáwó fún ọ gbọ́.
Wọ́n dáwó fóun náà tó
Àwọn èèyàn wá ń dáwó fún ọmọ kan wá ń bẹ nílé kéwú tóun ti ń ha Kùránì, ó ti há bíi 20 iṣu, ó ti yé òun àti ìyá rẹ̀ ń bẹ bí tí wọ́n rárẹ̀ kí. Tó gbogbo bí tí Islam ti fẹ́ máa ní pírọ́blẹ̀mù lọ́wọ́ wa rèé, tá a bá sì change kìíní yìí, wọ́n padà sọ Islam di fíìmù máa lọ́wọ́. Tọ́.
Ẹ̀rọ náà ní fantastic lecture.
Sọ.
I enjoy you so much.
So kọ ẹ dákun torí Ọlọ́run, èmi èè fi takò ẹnìkan o, èè sì fi against ẹnìkan o, èè sì sọ wípé oore tán ṣe fún ọ̀dà o. Àmọ́ ẹ má máa bẹ́ẹ̀sì oore ní lérí pé mi àbá ti wọnú Ìsìlámù á máa dáwọ́ fún Facebook má. Mùsùlùmí ń bẹ lọ́sibítù sọ̀rọ̀ wọn.
Àwọn tí wọ́n ti ń ṣe kí wọ́n tó rí owó.
Ìwà àfa àtọ́lọ̀ ń bá ní kó ní opportunity àwọn èèyàn tí wọ́n lásìkí lọ́wọ́, gbásìkí yẹn lọ́wọ́ wọn. Tó bá yẹ kó bá fẹ́ ṣe ń fídíò náà ni ṣe ń fídíò kẹ́ ẹ lọ síbítù kẹ́ ẹ lè fún mùsùlùmí. Kódà tẹ́ ẹ bá fún mùsùlùmí, ẹ tún fún ẹlẹ́sìn míì tí bá bẹ́ẹ̀ lérí ààrẹ náà. Ẹyọ nira kó fún ìta nàbì ní kí àwọn sínú. Nǹkan mẹ́ta Abubakar, àwọn sàábé jòkó wọn pọ̀ báyìí. Jẹ́ n sáré fún aládìsí ẹyọ kan wọn lọ lẹ́ka tó o bá ka ọgbọ̀n tí ń wúyé. Àwọn sàábé jòkó báyìí wọ́n pọ̀. Anabi kan délẹ̀ kan náà ni anabi bá dé, bó ṣe Ọlọ́run ti dìde ẹ̀ kan náà báyìí, ó wo gbogbo àwọn sàábé, ó wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Anabi wa jòkó, ogun wọn pa lọ́lọ́. Anabi ni man asbaha minkum al-yawma sa'iman. Láàárọ̀ yìí, talẹ́ni tó jí tí ń gbàwẹ̀? Talẹ́ni tí ń gbàwẹ̀ ń bí láàárọ̀ yìí? Gbogbo sàábé dákẹ́. Abubakar náwó.
Lóhun ni.
Olóhùn ni, olóhùn gbàwẹ̀. Anabi nù tiẹ̀ kalẹ̀. Anabi ni man aada minkum al-yawma marido. Talẹ́ni tó lọ lè bẹ aláàárẹ̀ wò lónìí, tó lè kí aláàárẹ̀ ní hospital? Gbogbo sàábé dákẹ́. Abubakar ní èmi ni ọ̀dọ̀ ọmọdọ́dọ̀ aláàárẹ̀ láàárọ̀ ìkí tó máa bọ̀ wá bí ya Rasulullah. Anabi tún nù tiẹ̀ kalẹ̀. Anabi ni man tabi'a minkum al-yawma janaza. Ta ló tẹ̀lé òkú lọ́nu lọ sàárè lónìí? Gbogbo sàábé dákẹ́. Abubakar ní a Abubakar wọn wò pé àbóṣe Ọlọ́run rí mi nígbà tí ń ṣe gbogbo ẹni pé bí mo ti kú ò ní hospital tán tí mo lè wà láàárẹ̀ ni mo lọ bí ṣètúra. Ó di mélòó?
Bí mẹ́ta.
Ó di mẹ́ta. Anabi ni man at'ama minkum al-yawma miskina. Anabi ni ta ló fún aláìní lóúnjẹ lónìí, aláìní tó sì jẹ́ mùsùlùmí tẹ́bi ń pa, tálẹ́ni tó fún lóúnjẹ? Abubakar ní èmi ni. Ó wá jẹ́ pé mẹ́rin o. Anabi ni fawalladhi nafsu Muhammadin biyadihi, òun fi Ọlọ́run tó ní ẹ̀mí anabi búra, majtama'na fi murihin illa dakhala aljanna. Mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà á lẹ̀ yìí kò ní pé sáré ẹnìkan kẹ́nìkan ó rí mẹ́rẹ̀ẹ̀rin yìí sí àfikún tó ń wà aljanna. Ajẹ́gbẹ́ Abubakar, nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tó ṣe lónìí ó tó ọ.
Sallam.
Ó ti ayadatul marid, ó ti yé ká tẹ̀ ká lọ lè bẹ aláàárẹ̀ wò, ká sì lọ lè ká tẹ̀ ló kú lọ sàárè, ká fún yàn lóúnjẹ, ká gbààwẹ̀. Mẹ́rẹ̀ẹ̀rin ló ṣe pọ̀ lẹ́ẹ̀kan náà. Ànábì ó sọ pé talẹ́ni tó fún ẹni tó wọnú ìsìlámù ní kájẹ̀ tó wá pé ìsìlámù tí àwọn èèyàn ń wọ̀ lọ́dọ̀ wá ń yà yín, ọ̀pọ̀lọpọ̀ ń wọnú rẹ̀ ń gbé bùkátà wá di ìsìlámù lọ́rùn ni. Wọ́n yé gbé bùkátà wá ní ìsìlámù. Ẹ̀sìn míì lè gbé bùkátà lọ bẹ̀ pé bí ìyà bá ń jẹ ọ́, ọ wá torí ìyà tí ń jẹ ń wọnú ẹ̀sìn míì. Èyàn gbọ́dọ̀ torí ìyà tí ń jẹ wọnú ìsìlámù. Ìsìlámù kọ́hún kò sí ìsìlámù. Ìtọ́ bá yẹ mú ọ wọnú ìsìlámù tó wá nítọ̀ ara ni mí, ebi ń pa mí, ìyà ń jẹ mọ́, á pé kí ló kù ọjà kí n wádùn ẹ̀yin mùsùlùmí, mo wá di ìsìlámù. Bọ́ ọ bá ṣe ìsìlámù kọ́ ló ṣeun, ìsìlámù kọ́.
Ṣe ń torí torí nù.
Ẹ má máa fáwọn èèyàn lówó má. Ó ti yé, ẹ má máa fún àwọn èèyàn lówó má Torí pé wọnú ìsìlámù.
Torí pọ́n wọnú.
Ẹni bá wọnú ìsìlámù, marhaban bihi, torí wípé àwọn akọ́lọ́wọ́ ṣe ẹ̀sìn fún àwọn ìsìlámù sì ti ga kọjá kẹ́nìkan sọ pé òun lòun ọ̀gá. Yamunnuna alayka,
Ana aslamu.
Bismillahir Rahmanir Rahim. Yamunnuna alayka an aslamu kulillahu yamunnu kulla tamunnu alayya islamakum balillahu yamunnu alaykum an hadakum lil imani in kuntum àbí mọ́mí náà kọ́.
يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان إن كنتم صادقين.
Ọlọ́run ní ànábì yamunnuna alayka.
أن أسلموا.
Wọ́n bá wa ànábì wọ́n ń ṣe èrègùn wípé orí pé ńgbà táwọn wọnú Ìsìlámù ní Ìsìlámù tó dáa, orí pé ńgbà táwọn wọnú Ìsìlámù òrérò sí wa pọ̀ lẹ́yìn wa, ńgbà táwọn wọnú Ìsìlámù wa ànábì náà wá fírì, wọn náà wá ń gbádùn. Ọlọ́run ní wa ànábì ó ní wọ́n gbẹnu sọ̀hún látẹ̀múnú àláyà ìsìlámù kún. Ẹ má fi Ìsìlámù tẹ gbà, ẹ mẹ́yẹ sèrègùn lé mi lérí, ẹ nírègùn kan tẹ́ ṣe lérí mi bá lè lọ.
بل الله يمن عليكم أن للإيمان إن كنتم صادقين.
هداكم للإيمان. Ọlọ́run ló lè ṣèrègùn lé wa lérí pé òun fi wá mọ̀nà sínú Islam. Ó ti máa man yuridillahu bí kìíní kan yasra sadrahu an yahdiyahu yasra sadrahu lil Islam. Ẹni Ọlọ́run bá fẹ́ fi mọ̀nà yóò fi ọkàn rẹ̀ yasra sadrahu lil Islam, ẹ̀mí rẹ̀ ó fúyẹ́ sí Islam ni. Wa man yuridi an yudillahu, ẹni Ọlọ́run bá fẹ́ sọnù yaj'al sadrahu dayyiqan haraja ka'annama yas'adu fis sama. So Islam yẹ ṣe ẹ̀sìn tá a lè máa tàyàn wọ̀. Ẹ má tàyàn wọ̀ ní Islam. A gbọ́dọ̀ fọ́ọ̀sì yàn.
Ẹ má fàyàn wọnú ẹ̀.
A gbọ́dọ̀ fọ́ọ̀sì yàn. Àwọn tí wọ́n sì ń ṣe, àwọn tí wọ́n ń ṣe, kí là ń pè kí ni àwọn afáà jájí Jamiu Àjẹgún wa? Comparative àti Malam Yusuf Adépọ̀jù, ó ti bá wọn, Sheikhu ni wọ́n, Sheikhu Yusuf Adépọ̀jù àti Sheikhu Jamiu Adégúnwà, àwọn méjèèjì ni under comparative ni wọ́n ń ṣe Alukurani àti Bible. Níbo ló ti lé yà yín? Ibi tí ò dún yà yín, Alukurani ni ọ̀yà lọ tún ṣe. Ibi tó bàjẹ́ ń bì ọ̀yà ẹ má yà wá kọ́ lọ tún ṣe. Ibi wọ́n ti parọ́ mọ́ Jésù yà yín, ẹ má yà wá kọ́ lọ tún ṣe. Gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe láti fi ṣe debate láàrin Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Èyí ń dáa, Islam ọ̀tako fàtú burhanakum. Kìrìsìtẹ́nì tó bá ní Báíbù kó gbé wá dúró báyìí, kí Mùsùlùmí ó dúró báyìí, káàfà Mùsùlùmí ó dúró báyìí, kí pásítọ̀ ó dúró báyìí, ẹjọ́ máa wá nà ẹni tó bá ń wí ni. Àmọ́ gbogbo ọjọ́ tí wọ́n ti ń ṣe láyé, Ìsìlámù náà ní wí ni. Àlèmọ̀ yá dàdé àwọn tó ti wọnú Ìsìlámù látara wọn.
Látara wọn yìí.
Ìsìlámù ní wí ni. Bí Ìsìlámù bá ti wá wí ni, bó ń tọ̀ ń bá wá ní òun sọ wọlé fún Ìsìlámù, ó ti yé báwọn ọwọ́ Ìsìlámù ọjà ló gbé wọ ẹ̀rí tó ju ti ń bẹ lọ́wọ́ rẹ̀ lọ, ọwájú tiẹ̀ lẹ̀ lọ́ba wọnú Ìsìlámù wa. Èyí ń da.
Wọn ò sì fún wọn lówó.
Wọn èyí wá dáwó fún wọn. Ó ti yé báwọn kì í dáwó fún wọn, kì í torí kìí ṣe nǹkan ẹ̀tàn ni wọ́n fi ní tí wọ́n gbé lọ́wọ́ tí wọ́n fi ẹ̀tàn fi ẹ̀kántà àbí kílẹ̀ wọ́n pè é, wọ́n fi dájú kọ wọ́n.
Dájú kọ nǹkan tó jẹ́ níhun ni.
Nǹkan tó jẹ́ níhun ni. Ìgbà tẹ wá gbé nǹkan náà lọ́wọ́ tó jẹ́ níhun títọ̀ ń ju tí mẹ́rọ rẹ tẹ tó wá nígbà yẹn fún 10 million.
Àwọn tí wọ́n bá ń dáwó fún wọn, yóò mọ̀ pọ̀ lọ́dọ̀ àwọn tẹ́ ń dákọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, tó wáyé kí wọ́n máa dáwó fún wọn ni wọ́n kálukú ọmọ wa láti máa ẹ̀rí pé àwọn àtàwí ní sàn àwọn ọmọ bá wọn jà ní. Ó ti yé. Téèyàn bá ti wọnú Islam, ẹ má máa sáré kówó fún wọn mọ́. Àwọn èèyàn máa wọlé wá, wọ́n máa pa àwọn wọnú Islam, wọ́n gbowó lọ́wọ́, wọ́n tún padà sínú kèfèrí tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ ti ń sọ fáwọn náà lálẹ́ yìí nísìn.
Ó ti yé. Ìwọ tún ní a máa sẹ́ndì owó sí ọ kọ́ wọ Islam, má wọ̀ ọ́.
Ẹnìkan ní bàbá lè ra pàǹtò kan fún un. Jíìpù pàǹtò pàǹtò jíìpù.
Àní ọmọ wọnú wọn wulẹ̀ wá máa ṣe ẹ̀sìn rẹ tó ń sìn. Ó ti yé. Ọlọ́run ọ̀ Islam ọ̀wáyàn ọ̀gbọ́.
Ìyá èèyàn.
Islam ti léèyàn ọ̀wáyàn. Àfẹni ọba fi rẹ̀ ẹlẹ̀ kó òun wá fẹ́ fi Islam yọ yìí. Islam ò lẹ́nìkan tí ó fi yọ yìí, àfẹni tí ó bá fi Islam Ẹnìkan lẹ ló kírun ní Egypt lónìí, tẹ́ ń sọ lẹ́ẹ̀kan o.
yọ yìí.
Tẹ́ ló kírun ní Egypt.
Ọkùnrin òun.
Èyí ṣe tó kírun ní Egypt, ó fi Islam ṣe kíni?
Ó fi yọ yìí.
Yọ yìí. Islam kọ́ ló fòun yọ yìí, òun ló fi Islam Ó ti rínu.
yọ yìí.
Ìyá ẹlẹ́sùn tó di mùsùlùmí, ó fẹ́ fi Islam ṣe kíni?
Ó fi yọ yìí.
Islam ò fi yọ yìí. Islam ò fi yọ ọlọ́sùn yọ yìí o, òun náà sì bà bẹ́ẹ̀. Islam ò fi yọ yìí. Islam ò sì fọ́ọ̀sì rẹ̀ wípé ó wá. Tó bá yẹ pé àfáà kan ló bá fọ́ọ̀sì rẹ̀, abẹ́nìkan ló fọ́ọ̀sì rẹ̀ pé ó gbọ́dọ̀ má sí, ó padà síbi títí wọ̀. Àmọ́ tó bá yẹ pé Ọlọ́run fún rẹ̀ ló bá pè é, Tó sì pinnu ẹ̀mí rẹ̀, Ọlọ́run ó jẹ́ orí ṣe dalẹ̀.
Àmín.
Ọlọ́run ó jẹ́ orí ṣe dalẹ̀.
Àmín.
Ọlọ́run ó jẹ́ orí ṣe dalẹ̀. Yóò jẹ́ Ìsìlámù ó gbè, yóò jẹ́ Ìsìlámù ó gbè. Gbogbo aburú tí ń bẹ lọ́wọ́ àwọn ẹlẹ́bọ tí wọ́n máa fi tún bá ẹni tó bá wọnú Ìsìlámù jà, Ọlọ́run ní yóò fi bọ́jà, kò ní tún di kèfèrí lẹ́yìn Ìsìlámù rẹ̀ mọ́. Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Kọ́ wáyé kan mọ́sálásí tí wọ́n máa lè tún lé Ọlọ́run sí, kó sì máa practice Ìsìlámù. Iṣẹ́ tí ń sì ń ṣe, à ń gbẹ̀bí lọ́wọ́ yẹ kí n bẹnu sẹ́ rẹ̀, à ń gbẹ̀bí ọmọ ewé àtegbò àgbo tí wọ́n fún àwọn tó bá lóyún, tí wọ́n fi sọ̀ ní wẹ́rẹ́ àbí wẹ́rẹ́ àbí kí ni wọ́n pè kọ́ máa bá a lọ. A máa ń lè bọ omi, à ń lè ṣe nǹkan kan nìní kó Òun ni kọ́ pa yín tì.
Ó pa yóò tì.
So bó ti rí nu, gbogbo àwọn tí wọ́n dáwó fún, tí wọ́n fún lówó, Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Èyí tá a ṣe yìí ọ̀dà, àmọ́ tó bá dìgbà míì, ẹ má jẹ́ a máa gbé owó lérí àwọn tí wọ́n bá wọ Ìsìlámù. Yóò wá dàbí ìgbà tó já sí pé à ń fowó rà wọ́n, bí àwọn pléyà àwọn klọ́ọ̀bù ṣe ra ọmọ pẹ̀lú owó. Oh.
Àgbọ́yé.
Aza assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Wákàtí 2 wọ́n wọ́n ràn yín mà.
Aláì ọkọ ẹnìkan náà, ó ní alùsùn náà lòun kọ́nà mo sì ní sọ́ọ̀tì rẹ̀, ó ní
Tẹ́ẹ̀fì sọ̀rọ̀ yọlọ́tún, kò sí comment kankan tó takò yìí.
Ó ní alùsùn.